Ọmọdé, ẹ yọ́nú sí mi. Ẹ̀yin àgbà, ẹ yọ́nú sí wa. Gbogbo ẹni bá yọ́nú sí wa. Ìyọ́nú Ọlọ́run Ọba, ìyọ́nú Ọlọ́run Ọba, ìyọ́nú Ọlọ́run Ọba lẹ́ ó máa rí.
This is last Sunday of the year. If you are in church, shout a wonderful hallelujah.
Genesis Global, ẹ máa yọ́nú sí wa. Kí gbogbo ayé máa yọ́nú sí wa. Ọkùnrin yẹn yọ́nú sí wa.
Ẹ yọ́nú sí wa.
Obìnrin yẹn yọ́nú sí wa. Gbogbo ẹni bá ti yọ́nú sí wa. Ìyọ́nú Ọlọ́run Ọba, ìyọ́nú Ọlọ́run Ọba, ìyọ́nú Ọlọ́run Ọba lẹ ó máa rí. Ó yá, àánú mo rí gbà, ó ṣe Ọlọ́run Ọládélé.
They've got no choice.
Àánú la rí gbà, ó ṣe Ọlọ́run Ọládélé. Ìgbà yìí ṣe mímọ́ ṣe. Ọlọ́run ló gbogbo fọlẹ̀. Ládélé lọ́mọ kìnìún ẹ̀yà Júdà. Ọmọ gbogbo ilé Jésè.
Ó ṣe Ọlọ́run Ọládélé.
Ọmọ aládé àlàáfíà.
Ó ṣe Ọlọ́run Ọládélé.
Àánú la rí gbà.
Ó ṣe Ọlọ́run Ọládélé.
Bóyá ẹ lọ sọ fáyé wípé bàbá fẹ́rẹ̀ dé. Bàbá fẹ́rẹ̀ dé. Ọládélé lọ sájò. Ó máa darí bọ̀ láyọ̀. Kò ní rájò gbé sájò. Ọdún kan àkùjọ́kọ̀. Ọdún kan ń bọ̀ wá dìtọ̀. Ọdún kan àkùjọ́kọ̀. Ọdún kan ń bọ̀ wá dìtọ̀. Ẹ sọ pé bàbá fẹ́rẹ̀ dé. Bàbá fẹ́rẹ̀ dé.
Sọ̀rọ̀ sókè.
Sọlá ń bọ̀ láyọ̀. Ṣé ní Sọlá lọ sájò? Gbogbo yín lẹ ó gbà pọ́ lọ́rùn o. Ìṣọ̀lá o, Ọládélé wà láàyè o. Gbogbo yín lẹ ó gbà pọ́ lọ́rùn o. Kìkì kì í sùn rárá. Mo ní gbogbo yín lẹ ó gbà pọ́ lọ́rùn o. Ìṣọ̀lá o, Ọládélé wà láàyè o. Gbogbo yín lẹ ó gbà pọ́ lọ́rùn o. Kìkì kì í sùn rárá. Ó ṣoore fún yín, ẹ tún ń bínú. Ládélé tẹ́lẹ̀ ò fẹ́ rí. Gbogbo èrò ìka sọ́mọlàkejì o, òkìkí tẹ́lẹ̀ ò fẹ́ rí. Gbogbo yín lẹ ó gbà pọ́ lọ́rùn o. Ìṣọ̀lá o, Ọládélé wà láàyè o. Gbogbo yín lẹ ó gbà pọ́ lọ́rùn o. Kìkì kì í sùn rárá. Ní Genesis, ẹ ṣáà mọ̀ báwa ṣe ó dùn mọ́ wa tó wú wa lórí kan.
Ah, láyé mi o.
Ẹ ṣáà mọ̀ bí mo ṣe yin Jésù, ó dùn mọ́ mi tó wú mi lórí kan.
ó ládùúgbò.
Somebody praise him.
Ó ṣe.
Orin ọpẹ́ ló yẹ Jèhófà Ọlọ́run ńlá. Orin yìí ló yẹ Jèhófà Ọlọ́run tó tó.
Come on.
Bẹ́ẹ̀ni kan bá sọ pé kò sí Ọlọ́run lọ́run, ó níbi tó gbọ́mọ. Bẹ́ẹ̀ni kan bá fi Jésù sílẹ̀ tó tẹ̀lé ṣù, ó níbi tó gbọ́mọ.
Unstoppable generation. Can I hear you scream?
Ayérayé sáni Jèhófà Ọlọ́run ńlá. Ayérayé sáni Jèhófà Ọlọ́run tó. Mo máa pẹ́ mi wá, mo ti mọ́ pẹ́ mi wá o, mo máa pẹ́ mi wá fọ́ọ̀bà Ọlọ́run mi. Ọba aláṣẹ láyé, ọba aláṣẹ lọ́run ni. Ó lọ́kàn rí kése títí ayé àìní pẹ̀kun. Elédùmarè ọba mo ní.
Jọpẹ́ lọ́gbọ̀ọ́ pẹ́ mi.
Are you happy in his presence?
Ó yá, gbogbo ìjọ ṣẹlẹ̀, ó yẹ ẹ jẹ́ ká jọ rìn nínú ẹ̀mí orin.
Are you happy in his presence?
Ó yá, gbogbo ìjọ ṣẹlẹ̀, ó yẹ ẹ jẹ́ ká jọ rìn nínú ẹ̀mí orin.
Wahala for who no like Baba.
Ó yá, mo ní gbogbo ìjọ ṣẹlẹ̀, ó yẹ ẹ jẹ́ ká jọ rìn nínú ẹ̀mí orin. Ó yẹ ẹ jẹ́ ká ṣe rántí àwọn bàbá ògo ṣẹlẹ̀ látòrí bàbá ọ̀ṣọ́fà títí tó fi dórí bàdà ọlọ́tún ló mọ́ òbí iná fún wa ajálẹ̀ kókó ọ̀run rè kọlọ́ńdà kó má kógò ní ìpẹ́ ọ̀làdélé kó tún lè dojú tàtẹ̀yìn wá lọ.
How are you feeling in his presence? Are you feeling good?
Mo ní gbogbo ìjọ ṣẹlẹ̀, ó yẹ ẹ jẹ́ ká jọ rìn nínú ẹ̀mí orin. Àní gbogbo ìjọ ṣẹlẹ̀, ó yẹ ẹ jẹ́ ká jọ rìn nínú ẹ̀mí orin. Ó yẹ ẹ jẹ́ ká ṣe rántí àwọn bàbá ògo ṣẹlẹ̀ látòrí bàbá ọ̀ṣọ́fà títí tó fi dórí bàdà ọlọ́tún ló mọ́bí iná fún wa ajálẹ̀ kókó ọ̀run re kọlọ́ńdà kó má kógun níbẹ̀ ọ̀làdélé kó tún lè dojú tàtẹ̀yìn wá lọ. Méje lálẹ́lúyà o, méje lọ́sànà o, méje lẹ́bínísà fọ́mọ Celestia, méje lálẹ́lúyà, méje méje lọ́sànà o, méje lálẹ́lúyà, méje fọ́mọ Celestia. Fọ́mọ Ọlọ́run bá dúpẹ́ òré àná, ọdún tó ní òun tún máa gbà mí sí i.
Ah, ayé mi o.
Ó yá, kábíyèsí, kábíyèsí.
Kábíyèsí, King of Kings and Lord of Lords.
Ẹ̀rọ ìhó ayọ̀ sí Olúwa ẹ̀yin ilẹ̀ gbogbo.
In your face.
Ẹ fi ayọ̀ sí Olúwa wá sí ẹ̀yin tí orin síwájú rẹ̀.
Èmi tí mo like ijó bàjẹ́.
Kí ẹ̀yin kí ọmọ pé Olúwa òun ni yóò lọ́hùn. Òun ni yóò dá wa. Tirẹ̀ ni àwa, àwa ni ènìyàn ẹ̀. Àti àgùntàn pàápàá ẹ̀ Ọlọ́run Ọládélé.
Yes, sir.
Ẹ lọ sí ẹnu ọ̀nà rẹ̀ tẹ̀yìn tí ọpẹ́ o. Àti sí àgbàlá ẹ̀ tí ẹ̀yin tí ẹ máa dúpẹ́ fún.
Ẹgbọ́n ta ló ya wèrè? Ah!
Kẹ̀sì máa fi gbogbo forúkọ ẹ̀ Ọlọ́run Ọládélé.
Olúwa ló ní Ládélé.
Nítorí tí Olúwa pọ̀ ní oore. Àánú rẹ̀ kò ní pẹ̀kun.
Kábíyèsí.
Àti ó ti ìtọ̀ ẹ̀ láti ìran dèrò ni. Psalm 100 ló sọ bẹ́ẹ̀. Látẹsẹ̀ kínní.
Ọlọ́run ló
Ìdé ìparí ẹ̀ ó ní a máa dúpẹ́. Ṣẹ́rí ẹni a bá ṣe lóore tí ò bá lè dúpẹ́.
Ah!
Ó dàbí aláṣà kò ní lẹ́rù lọ ni. Ọ̀nì ọ̀ṣẹ́ lóore kì í yọmọ ọlúbíọ́ní. Èmi ọ̀ṣẹ́ lóore kì í mọ̀mọ́ mo dé aṣọ pẹ́. Ó yá wípé mo dé aṣọ pẹ́.
Yeah. Are you excited this morning, people?
Mo dé aṣọ pẹ́.
Ó jó búkí o.
Bákọ̀pẹ́ mi sí mi láyà. Bákọ̀pẹ́ mi sí mi láyà. Ọlọ́run bákọ̀pẹ́ mi sí mi láyà. Ọlọ́run Elédùmarè.
Yeah. Are you excited this morning, people?
Mo dé aṣọ pẹ́. Bákọ̀pẹ́ mi sí mi láyà. Bákọ̀pẹ́ mi sí mi láyà.
Yé!
Ọlọ́run bákọ̀pẹ́ mi sí mi
Ẹ̀yin ni o.
Bukky Jesse ń wá ìyọnu. Bukky Jesse ni. Ah! Ah! Jọ.
Owó ìyọnu o, ìyọnu ló wá. Ẹni bá kọjú ìjà sí Ìṣọ̀lá mi, ìyọnu ló wá. Àríyànú o, ìyọnu ló wá. Àríyànú o, ìyọnu ló wá. Ẹni bá kọjú ìjà sí Ṣọlá Ògúndípẹ̀, ìyọnu ló wá. Ọlọ́run ọba o, àtẹ̀lé ní ìbáyà nìyẹn.
Ah! Ó ti lọ wájú. Ọlọ́run. This guy, This guy is too good.
Ó sàmọ́ bó ti ṣe ń ṣe. Fáwọn ọmọ rẹ̀ tó dá.
Ọlọ́run. Ó good bàjẹ́.
Bó ti ṣe ń ṣọlá ẹ̀ o, ọ̀sẹ̀ ní bọ́ọ̀dì tó yẹ o.
Ah. Ẹlẹ́kàsán. Ah! Ọmọ mo jó. Ah! Mo dẹ̀ gbádùn ayé mi. Wàhálà for who no like Baba Genesis. Ló bá ṣe kíni, ló bá finish, ló bá tán. Ah! Ọmọ. Téèyàn bá ń jó báyìí gan-an. Everyday kò sí ní tí fi ṣèyàn. Ẹ káàsán. Ah. Oh gosh. How's everybody doing? Ẹ ń jókòó dáadáa. One second, me adjust myself. Make myself nice and comfortable. No, that guy is good though. That guy beat Wasiu down down. One second. Okay. Oh gosh, always sweating on the nose. Ah. Ẹ káàsán, ẹ káàbọ̀ sórí ìkànnì, ẹ káàbọ̀ sórí ẹ̀rọ ayélujára. Ẹ má bínú ẹ jọ̀ọ́, ijó yẹn pọ̀ díẹ̀. Ó dẹ̀ ti ṣe kíni. Ó ti dòru mú mi. At least we are not eating ice. Ẹ jọ̀ọ́, ẹ fún mi ní ice you. Ẹ fún mi ní ice. Má bàrà wọ̀ mí jẹ́. Jẹ́ n ṣe irun mi dáadáa. Hello, Tóyìn friendship mi. Ẹ̀yin ọmọ one trick pony, ẹ jápa. Èwo tún nìyẹn? Èwo tún ni one trick pony? Sorry, I'm just trying to position myself well. Which one is one trick pony? My hair, my beautiful hair, is from Tinabod. If you want this look, go to www.tinabod.com. Tinabod, who is Tinabod? Tinabod is Omo Mama Lashabi, that is the daughter of our mother, Mama Esther, that is our doctor, Dr. Esther Tokunbo Abodere. Okay, so welcome on board, everybody. Thank you for joining. Please don't forget to click on the share button. Hello, admin. Sorry, I know you've been trying to call me, but I was extremely busy, so I had to hold on one second. Someone is tagging me. Some what's that? Sorry, I was extremely busy, so I couldn't reply you. Sorry about that.
Hold on, I'm just trying to share this to my page. Page story. When you're having a show, try to share it to your page story so that it will be viewed by more people. It's a good thing that Facebook put that feature there, that you can share it to your page story, which will, if even if people don't get notification, sorry, one second, please. Even if people don't get notification via the page story, they'll be able to see it, because page story will always alert those people that are following you on Facebook and so on and so forth. What's another thing that I noticed? You see why I love my extension. Wig yìí, gbogbo wig kó wà kọ́kọ́ tongue ẹ̀ náà kó kọ́kọ́ ṣe máa dirun yìí lọ́la tó kò bá ń jẹ tọ́lọ̀. It's just because of the lockdown, I just thought, let me leave my head because mi ò ráyè. But this wig thing, wà kọ́kọ́ tongue ẹ̀ kó tó tongue kó tó ṣe. Èmi ò dẹ̀ ráyè. Èmi ò ráyè. Nǹkan tó jẹ́ ń ṣe kí ni tó jẹ́ kí n pẹ́ díẹ̀ lénìí nìyẹn, because I had to sort out the wig first. Mi ò ní time fún gbogbo yẹn. I ain't got the time, fam. Okay, so yes, so when you share it to your page story, more people will be able to view it. It will alert those people that are following your page. Let me start the show by saying a massive thank you to everybody that contributed for that lovely lady called Okpe. Thank you so much. I wasn't expecting that amount. I think it was, I believe it was over 500,000 or around 500,000. You know, we came on Facebook. I only asked for, I wasn't expecting more than maybe say 150, 200,000 for that lady, to be quite honest. But how everybody managed to contribute up to 500,000, honestly speaking, I don't know. A massive thank you to each and every single one of you. There is a lady, she goes by the name Jade Susie. Lovely lady. She's a hair stylist. She's based in London. Sorry, I'm just trying to get myself to normal. She's a hair stylist. She's based in London. This is this thing about this wig. Èmi ò gbádùn wig yìí Ọlọ́run. Èmi mo lè yọ kúrò. You know, I can literally just take it off. Whenever I say that, you know, there's so much similarity between myself and Mama Esabod. I don't like wig on my head. For some dodgy reason, I don't like wig on my head. And the same thing with Mama. Bí mo ṣe wà yẹn sí, ó rí bí kí n gbọ̀n dànù kí n kàn yọ kó lórí mi ni. Ọlọ́run. And it's the alternative, obvious. Okay. Oh, Jesus. Somebody cannot have a life chat in peace. Hold on, please. Sorry. Ugh. Hello? Hello? You're right. What's wrong? Huh? The what? No. What happened? Okay, I'll bring some. Which one? Yes, yes. Yeah? Okay. Thank you. Bye. Thank you, Sister Fiwa. Oh gosh, looks good, but man, I can't stand all the hair in my face. I don't want nothing on my face, anything disturbing me. Don't remove it though. Anything disturbing me and all of that, I don't like it. Nítorí àwọn lè gbọ́ yọ kúrò ṣe wà yọ Ọlọ́run. Ọlọ́run kúkú ṣe irun mi tó kúkú wà lábẹ́ mu kúkú dì.
The wig is nice. I like it. I love it as well. It's very expensive. But I just can't stand the whole drama of wigs and the rest of it. Mo lè yọ dànù. Máa kàn yọ kíní korobá tó wà lábẹ́ orí mi kàn máa ṣe nìyẹn. Aderonke Oluwaseyi. Merry Christmas and Happy New Year in advance. Thank you very much. So to all of you that contributed for that lovely lady, thank you very much. I really, really appreciate you. Your children and your children children will not experience hardship. They will not experience sorrow. They will not experience sadness in Jesus' name. Sister Susie, oh my God, I don't know how to thank you. You beat all of us to it. All of us that are doing big girls this summer. I can't believe Sister Jade Susie is her name. Yes. I can't believe she donated over 61,000 to that particular lady. She didn't do it on live chat. I don't even know if she will like me mentioning her name, but kò matter. But if you want to get your hair done, like if you want to fix your wig or if you want to fix a short hair, if you want to braid your hair, anything you want to do to your hair, I'm going to put her contact on this video once I finish the show. You can contact Sister J Susie. She's very, very good with hair. Like most especially if you want very nice short wig that they can literally cut and like literally put some kind of like beautiful layers. She's very, very good. Please do contact her. She's very good. You want to remove wig like your mother. Ah, Ọlọ́run, mo lè yọ o, ìpadàbọ̀ ilé ọgbọ́n. Sis, Ọlọ́run, Ọlọ́run. Mo lè yọ dànù, Ọlọ́run. I'm not even joking. I'm still considering it. So don't be surprised if I end up taking off my wig before the end of this particular show. So Sister Jade, there's another lady as well that gave that lady money. One woman gave her 30,000. Another person gave her 10,000. So many of you came on my WhatsApp. Thank you so much. You are all highly appreciated. Wọ́n ní wípé tá bá dúpẹ́ oore tí àná, wọ́n ní wípé kí ni, wọ́n ní wípé a máa ṣe kí ni, a máa rí mi gbà. Dúdú Yẹmi olórí rẹ̀, okay, I've heard you. Wọ́n ní pé kí ni, wọ́n ní pé a máa rí mi gbà. So I'm going to call the lady before we start our show and get her to say thank you to each and every single one of you. I'm not one of those people that will collect and then as soon as you collect, you forget the people that contributed. No, I love to appreciate people because you never know. We might need your help again next time. I don't do it all the time. I'm a once in a while person, maybe once in a year. That is if I feel like it going to. But I'm going to get this lady to say thank you to each and every single one of you. I think her husband wanted to say thank you as well. Thank you, thank you, thank you so much. I'm just going to put her on the phone. I want the speaker to pick it up. Hello? Ah, I don't know. Let me try WhatsApp. My speaker is not picking up the direct call. I don't know why. I'll try it on WhatsApp. I want it to be loud and clear, but it's not picking it up on. Why is it doing that?
Hello, ma.
Hello?
Hello, ma. I can hear you, ma.
Yes. So the people on Facebook are listening to you. You can just thank them.
Okay, ma.
All the people that donated. Thank you. Go ahead.
Okay, ma. Okay, ma. Good evening to everyone. I truly appreciate what you all did for me. Mo dúpẹ́ oore tẹ́ ẹ ṣe fún mi lórúkọ Jésù. Ìbànújẹ́ ò ní jẹ́ tiyín lágbára Ọlọ́run. I was so excited.
Àmín.
Even that night I couldn't sleep because mi ò believe nǹkan tẹ́ ẹ ṣe fún mi. Mo gbàdúrà fún yín pé lórúkọ Jésù, bẹ́ẹ̀ ṣe ń wọnú ọdún lọ yìí, ìbànújẹ́ ò ní dàpọ̀ mọ́dún yín lórúkọ Jésù. Ohun rere gbogbo tí ẹ fẹ́, tí ọkàn yín fẹ́, Ọlọ́run máa ṣe fún yín. Ìlérí àti májẹ̀mú Ọlọ́run á wá sí ìmúṣẹ nínú Ayé yín.
Amen.
Ohun gbogbo tẹ́ tí ń béèrè fún lórúkọ Jésù, Ọlọ́run á ṣe fún ẹ. Ṣé, mo dúpẹ́ gan, mo really appreciate it. And Ọlọ́run nìkan ló lè sọ fún, most especially Aunty Dorcas, I truly appreciate what you did for me. I know it's only God that will surely reward, and it's gonna reward you for good. Ẹ ṣé gan, inú mi dùn. Ẹ jọ, ọkọ mi náà wà bíbá, ó fẹ́ appreciate because he wasn't around that day. So when he came back, I explained everything to him and he wanted to appreciate everyone. So ẹ kí n gbé fún fún.
Yes, go ahead.
Hello.
Hello, sir. Good evening, sir.
Ok, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹni tó náwó sí wa, ẹ ṣé gan-an.
Yes, ma'am, sir.
Ìbànújẹ́ ò ní jẹ́ tiyín o, inú yín á máa dùn ní gbogbo ìgbà, mo dúpẹ́ o, inú wa dùn.
Hello? WhatsApp yìí náà ni. This Naija WhatsApp, me, I don't know. Why can't they just cancel it? Let me call direct. Okay, ó ti pick ẹ̀ sí.
Ẹ ṣé máa o, hello ma.
Yes, ma. Yes, ma.
Ẹ ṣé gbogbo èèyàn, mo dúpẹ́ o.
Yes, sir.
A dúpẹ́ lọ́wọ́ yín gan-an, a dúpẹ́ o, a dúpẹ́ fún oore tẹ́ ẹ ṣe fún wa o.
Amen.
Ọlọ́run máa bá wa san wá lẹ́san, ẹ̀ bá yín san wá lẹ́san rere fún yín.
Amen.
Lórúkọ Jésù, gbogbo tẹ́ ẹ dáwọ́lé, àṣeyọrí máa máa gùn lórí ọmọ, lórí àwọn gbogbo nǹkan tó mú mi ní dùn, ìbànújẹ́ ò ní kàn.
Àmín Jésù.
Mo dẹ̀ dúpẹ́ lórí Sister Dorcas náà, ẹ ṣé gan.
Amen.
God bless you.
Thank you.
We really appreciate. In fact, inú wa kàn dùn ni because a ti wò pé báwo la ṣe fẹ́ ṣe. Ẹ dẹ̀ jẹ́ kí inú wa dùn nínú ọdún torí gbogbo nǹkan tá à ń pray fún, ẹ dẹ̀ mú inú wa dùn, ẹ jẹ́ kó ṣe é ṣe fún wa, ẹ ṣé gan. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo èèyàn, ẹ ṣé gan. God bless you. Ẹ ṣé, Aunty Dorcas, mo dúpẹ́ o.
Amen.
I really appreciate, ẹ ṣé gan.
Thank you very much. You're welcome.
Thank you, ma.
Thank you.
Yes, ma.
Okay, ma. Thank you so much.
Thank you very much. Yeah, God bless you. Thank you. Take care.
Yes, ma'am. Yes, ma'am.
Hello? Oh, sorry. I don't know if it's necessary to confirm the amount. One second. Let me just call her back. Just to confirm the amount. I like everything to be transparent. Sorry, I forgot to ask you to confirm how much did you receive in total?
All the amount in total is almost 500.
Sorry, how much?
Almost 500.
I sorry, your voice is not clear.
Okay.
500?
Yes, ma'am.
Okay. All right then. Thank you very much. Thank you. So you've heard it there. I love transparency. I don't like dodgy stuff. So in total, from all of you lovely, amazing people, that lovely lady that is about to give birth, that we cannot wait to celebrate, received 500,000 naira, even though we were only trying to get, you know, roughly, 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 roughly about 200 to 250,000. Thank you so much. You are all highly appreciated. We love each and every single one of you. God bless you and God bless your children as well. So for the Lady Okpe, that is for the Lady Okpe. Thank you. Before I go on to the main show, I wanted to, you know, do this lady, get it out the way before, you know, we start our show. I want to thank each and every single members of House of TMS. Thank you very much for your love and support. And to all our lovely, amazing guests, thank you for your love always. Most especially all the beautiful people, the lovely, amazing people from Ewe Nation. And of course, to our doctor, Dr. Esther Tokunbo Aboderin, that is Mommy Esabod. I wish you Merry Christmas and of course, a Happy New Year in advance. Thank you very much for your love and support. I don't know which girlfriend you are looking for. I am not your girlfriend. Please stop calling me your girlfriend. I don't know you, Thomas George, so don't call me your girlfriend because you never know.
You know, Dino Melaye might be watching, and when, you know, tó bá rí pé you are typing it there that my girlfriend, you know, ẹ lè má dùn, ṣé you understand? So I am not your girlfriend. Ìyẹn bẹ́ẹ̀ yẹn. To all our lovely customers, all LPD Couture customers, thank you very much for your love and patronage. Thank you most especially for those of you. I don't know if you know that we have sales going on. We have sales going on. Our sales has been ongoing since the 26th of December. That's the Boxing Day. Since the 26th of December, our sales has been going on. I don't know if any of you has been on my WhatsApp to make your purchase. We have been selling and selling and selling and selling. Do not miss out because the sales is going to end on the 29th. It depends on how I feel. If I feel like, okay, you know, because I promised that I was going to come on Facebook live chat to, you know, to show you all the sales item. But due to the fact that, you know, coronavirus is quite high out there, nobody wants to come out. Even after the lockdown, as you all know now, they are trying to extend the lockdown. Even after the lockdown, somebody called me today and I said to the person, I said, after the lockdown, I am going to close the store for another 1 month. Okay? Nobody wants to catch coronavirus. That stuff is very, very high in London at the moment. I don't want to meet up with people at the moment. So maybe after the lockdown, what we're going to do is we are going to be doing online sales. There is nothing like you want to try on clothes. We cannot allow that. The reason being is because, you know, the coronavirus is out. So we can't do, it's just not possible for us to do that. You understand what I mean? So it is get your correct size, tell us your correct size. All our sizes are accurate. They are, you know, perfect fit, you know, London size, US size. As long as you give me the correct size, okay? As long as you give me the correct size, you will get that item in the correct size. But we don't have the facility for people to try on. We don't have the facility for too many people to be at the store at the same time. If after the lockdown, I decide to, you know, to open the store and welcome customers, it's going to be maybe, say, maximum of three or four per day, and it will be strictly via appointment. It's just to, you know, to reduce the level of this so-called coronavirus of a thing. We have an online store. We have always trade online. You can make your purchase on our website and it will be delivered. Like, for example, tomorrow we have a lot of goods that will be leaving the store and you will get it 100%. You will get it on Wednesday. That I can guarantee you, because that is for the people that has paid for DHL delivery. That is if you've paid for DHL delivery. If the delivery cost you paid for is like 4.50 or £5, which means that it's going to go over normal post office, I cannot guarantee delivery. But anyone that has paid DHL fee for London or for, I don't know, America, you will get your item on time. America delivery is 2 days. So I cannot say, okay, oh, you will get it on Wednesday. I will not promise you that. But 150%, if you're in the UK and we're using DHL, you will get your item on time. Thank you very much once again for all your patronage. I appreciate and I love each and every single one of you. Without all of you, there is no LPD Couture. We aim and we hope to improve our service in the new year. There is so many things that has been put in place right now to improve the service that we're giving you at the moment. And like I said, we're trying, everybody is trying to get this virus, you know, to get this virus on what? To get the virus on the level that it's meant to be. I've not received my order from Luxembourg. Okay, did you track it via that tracking number? I think I tracked your order today. So if you can track it, I tracked it today.
I believe it should, because of the day that it was sent, I think your order got stuck before the Christmas holiday, because I remember you placed that order on the 20, I think we sent it out on the 24th, yes. And of course, you know, Christmas is on the 25th, right? When did I send you the tracking number? So your order must have been the one that has been stuck because, you know, the 25th, the 26th, the 27th, the 28th is a bank holiday. So it is not possible for you to get it at that time. So you obviously placed that order when the holiday, you know, it was just about it. But you have your DHL reference number. DHL normally to you is supposed to be next day delivery. But because of that, you know, 26, 27, 25th, 26th, 27, 28, your order might be delayed. You have your tracking number. Please do track it. For those of you that are based in Canada, those of you that are based in Canada, if we ship your item 21st, that was when you paid. Hold on, I think I have your... You would have to talk to me after the show. That is Alade. You didn't pay for your order wasn't shipped out on the 21st. Maybe you placed the order on the 21st. I think I didn't receive the money maybe till the, I don't know, maybe 22nd, 23rd. And your order went out on the 20, maybe 23rd or 24th. I can't remember. And of course, you know, Christmas and the rest of it. But you have your tracking number there, so you can track your order since it's via DHL. To those of you that are based in Canada, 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 no matter how much you spend, even if we put the receipts of your order, if we put it as you spend £10, Canadian government are very, very strict. They are not playing about at all. Do you understand? Canadian government, they are not playing about at all. If you place an order and your order is worth, even if it's £5, Canadian government will charge you custom fee. They will charge you custom fee. I have literally everybody that ordered from Canada has been paying custom fee. If we ship it, that is when we ship it via DHL. Now, if we are shipping via normal post office, if we are shipping via normal post office, it is taking about 2 weeks to get to Canada. 2 weeks to get to Canada. So for those of you in Canada, custom fee is not something that we are responsible for. We are not even declaring the cost of what you are buying. We are not declaring that you paid 70 or 80 pounds. The lady that just made a comment in Lux, is it Luxembourg? Like I said, I have explained, you need to be patient. Your payment came in on the 23rd. Your order was shipped out on the 24th. Now, you don't expect DHL to deliver to you on the 25th or for them to deliver to you on the 26th. It's a bank holiday. The 27th is a bank holiday. The 28th is a bank holiday. You have your tracking number. As soon as we ship out orders, we send you your tracking number. So you have your tracking number. Kindly track your order via that tracking number. So for those of you in Canada, custom fee is not something that we are responsible for. Custom fee is something that you have to pay, you know, for your tax. America, they are not so bad. But for Canada, it is crazy. Honestly, everything that I send to Canada, they will charge you custom fee.
And we are not responsible for that. And the Canadian, what do you call it? The Canadian shipping fee is ridiculously expensive. Via DHL for one parcel to Canada, via DHL for one person parcel to Canada is like 35 to 40 pounds. Okay? It's like 35 to 40 pounds. Very expensive. Oh dear. Hold on one second. Hold on, don't speak, please. Hello? Yeah? Why? Oh, is it? I'll get another thing, don't worry. All right. Ẹni tó wà ní Luxembourg, you can track your order now. Go on to DHL website, or if the admin, if you can type my second number. I cannot pause this broadcast. Otherwise, I would have paused it to check where the current situation of that parcel. I remember checking that parcel this morning because when a parcel is sent out, I normally go onto their system. You know, the system is very good. I go onto the system to check each and every single one that has been delivered. So I know which one has been delivered. I know which one has not been delivered. I saw yours out of, in fact, the parcels that I sent to America, okay, on the same day that I sent yours, you can ask Sister Lafunki. I mean, I sent a whole lot of parcels to her, has been received. So why yours was stuck in transit, I don't know. But you can track it and it will give you the full details of everything, you know, with your parcel. So that's for Canada. For Canada, we cannot control custom. You know, that's just you guys' custom. Canada really, really is, I don't know, something else. Now for America, okay, for America, okay, so that person in Luxembourg, if you can send me the tracking number. I can't pause this because this is a line that your tracking number is on. I'll track it for you. Maybe you don't know how to track it. Maybe that's why you don't, you know. So I can track it for you whilst I'm here right now. Now, for America, until the customer is 100%, like I say, 100% satisfied, okay, I do not seal the deal. But if I send an item to you via DHL and you authorize them to drop it in front of your house, like you Americans, I think I've spoken about this before. You Americans, you do this a lot. If you give them the authorization to drop that parcel without you signing for it, we will not be responsible for it. The main reason for using DHL is for you to sign for that item. Once your signature is there, okay, don't authorize them to drop your parcel in front of anybody's door. You need to make sure that they give you that parcel in your hand, like physically in your hand. My parcel, exchange, sign, and that is it. If you're not going to be at home, don't ask them to drop it in front of your house. Do not sign, because they normally send. I remember one of my lovely mommy, not that phone number, please. The one you put there before. I remember one of my lovely mommy, Mommy Yinka Akinfe. I remember she said something about, you know, the Americans, you know, signing one authorization, blah, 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 for them to drop parcel in front of your house. What I've noticed now is that some of DHL delivery drivers, they are doing what? They are dropping parcels in front of other people's house. And, you know, with DHL, we normally get pictures. We get pictures of the door that the parcel was dropped Yeah. Now, they will never drop a parcel if you don't authorize them to drop it. Do you understand what I mean? They will never ever drop a parcel if you do not authorize them to drop it. If you authorize them to drop it, and I have evidence of that, you will be responsible. It has happened once, okay? They dropped that customer's parcel in front of somebody else's house. One time that it happened, the customer went to the person's house that the parcel was dropped at, and they collected their parcel. The other time that it happened, we didn't get the parcel. I had to send another parcel to the customer free of charge. Now, if I keep sending parcels to each and every single customers that is authorizing DHL to drop parcels in front of their house when they're not going to be at home, I will be making a loss. So I'm not going to be doing that. If you authorize DHL to drop a parcel in front of your house without your signature, it will not be my responsibility. Although DHL will investigate, they will contact the delivery driver, they will try to find it and everything. Please don't authorize it. Please, I beg you. Is it possible for me to be placing orders from you and wait until I have enough order to reduce shipping costs? Of course, yes. You can place your order and ship everything together. And once the payment is fully made, even people in the UK, they do that. I have a couple of people that are picking goods, and once they fully pay, then we ship everything at once. So that is that on that that I wanted to tell you. Thank you once again. God bless you. Please be patient. This is festive period. Don't expect delivery to come to you the way you normally get your delivery when there is no holiday or festive period and so on and so forth. Because of Korododo, it's like that in America. No, don't tell them to drop it. Please. Instead of you telling them to drop it, you pick it up from their local office. But do not tell them to drop anything in front of your house because mistakes do happen. They might drop it, you know, somebody that is walking by can pick it up and so on and so forth. We have had that problem twice. Although, you know, I like my customers to be happy. You know, I always make sure that, you know, I send another item out, but I will not be doing that any longer because I noticed that most people in America, they are telling the DHL to drop it in front of their house when they are away because they want to get that item on the spot on the day. So please don't ask them to drop things in front of your house. Do you have stuff in your shop now? I don't understand that question, ma. We always have stuff in our shop. Our shop is packed. When you say, do we have stuff in our shop now? What do you mean, ma? But when DHL brought my house item, they dropped mine at my door. Is that item from us? Did you authorize them to drop it there or they just drop it? Èmi ò mọ̀ why tí ẹ̀yin ta America tó ṣe rí bẹ́ẹ̀ yẹn bọ́ jẹ́ ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. As long as you are not authorizing them to drop it, ó wà okay. What I'm saying is do not authorize them to drop it. Sure, you understand what I mean? Once you authorize them to drop it, that is where the problem is. Don't authorize DHL in America to drop your parcel whilst you are away in front of your house. It is not safe. Two items have been lost, which we have replaced. But, you know, if it continues, we will not be able to do that because we'll be making a loss. Now, something really nasty happened on Christmas Day. As much as I do not want to talk about this set of people, because to me, I don't think this whole madness of this team and that team or whatever, I don't think it should be going on forever. There is an ID on Facebook. I am not going to mention both of their names in full. Why? Because I don't want to patronize any idiots.
Or even give attention to any idiot. One hand with boss, the other one hands with smart. Those of you that you are on Facebook, that you belong to one team or the other. On the 25th, which is Christmas Day, I have never ever seen Mama's had, I'm talking about Dr. Esabod. I've never seen her have so much fun on Facebook before. Like, with the kids, the grandkids and everything. So on the 25th of December, everybody was in their children's house. Everybody was with their families. Everybody was having fun. Everybody was enjoying themselves. Now, what I want you people, this is to Omo Aye now. What I want you to ask, what I want you to ask yourselves, do you think it is right? Do you think it makes sense that Mama Esabod invited guests into her house, okay? And you guys started cropping the children. You were not only cropping Mama Esabod. I believe you guys said you don't want to fight on Facebook anymore. You guys said that you want to go for peace. And you have all those adults in your team, which I do not wish to mention their names. Sorry, something is irritating my eyes. It's irritating my eyes. Orí wá tẹ́mi ò ṣe láìka òun. Ó lè jẹ́ irun ló fẹ́ kó sí mi lójú bẹ́ẹ̀ yẹn. Ó fẹ́ kó bá mi. Ó fẹ́ kó bá mi. Ah. Jesus. Sorry about that. Something is irritating this particular eyes. Ìtorí ẹ̀ ni mo àní mi ìgbádùn wíìgì sí Ọlọ́run. I just love kí n pack extension mi, kí n ra pack ẹ̀ sókè, kí n dì ní tó ní ponytail. Kò sí nǹkan kan tó máa kó sí mi lójú. Kò sí nǹkan kan tó máa disturb ilé ayé mi. Mo kàn máa wà bọ́lọ́run ṣe dá mi. Like now, I'm doing my hair tonight because mo sì máa ṣe show ní New Year's Eve. Okay, so Mama Esabod was having fun in the house with the children, her guests, and the one that hand with Gbos was streaming these children. You guys went there and you started swearing heavily on those kids. You started swearing heavily on the children. For somebody that said that they are going for peace or that they want to be on their peace lane, do you think it is right? Do you think, how would you feel? Okay, how would you feel if they now start, some of you, I don't believe that you love or you like this lady called Abike. Because if you do, some of the things that you do that will not give her peace, you will not be doing it. If they now start cropping her children, how would you feel? These are not even Omo Mama Esabod that you were cropping. You were cropping little children. I'll give you some of the pictures. Let me show you some of it. Okay, ó dà pé orí this phone ló wà, mò ń bọ̀. Jẹ́ n lọ fi hàn yín.
Ẹ wo orí ọmọ kékeré. Look at this little girl. I'm not gonna show her face here. Look at this little girl. Ọmọ yìí ò ṣẹ̀yìn, kò ṣe nǹkan kan fún yín. I'm not going to show her face. Gbogbo àwọn ọmọ màmá Esabod òun lẹ ṣe kí ni òun lẹ ṣe bẹ́ẹ̀ fún. Mo ní láti show face gbogbo wọn. Ọmọ kékeré lọmọ yẹn, she's just a minor. She's not even a matured adult. She's just a minor. Kò sí èpè tẹ́ ẹ̀ ṣẹ́ sí orí fídíò yẹn tán. And you claim to love that person. How can you say you love somebody and all you do all the time is to look for trouble for that person? That is for the Gbas, which I'm not going to mention the second name. Ta ló tún ń pè mí báyìí torí Ọlọ́run? Ọlọ́run máa ṣàánú mi o. Ẹ wá jẹ́, ẹ jẹ́ ká ṣe show yìí ní ìrọ̀rùn lénìí. Mo ti cut yẹn off. I'm not, let me enjoy this show. Ẹ jẹ́ kí n farabalẹ̀ ṣe show yìí. I'm not picking it up, sorry. How can you love somebody and all you do or you look for that person all the time is war? Is that what you call love? If you say you love somebody, you will look for their peace. At the end of the day, on this Facebook today, nobody is talking about your boss. Kò sí anybody tó ń sọ ọ̀rọ̀ Àbíkẹ́. Gbogbo ọ̀rọ̀ tá à ń sọ látọjọ́ yìí has nothing to do with Àbíkẹ́. Mama Esabod herself has not been talking about Abike. Only a fool would not say that wípé òun ò rí bí màmá ṣe ń try láti avoid even mentioning her name. But you guys kept pressing the button all the time, cropping unnecessary videos, cropping unnecessary pictures. And so fucking what if she wears orange and orange and or she wears pink and purple and she wears white? And so what? Who cares? You guys claim to be fighting cyberbullying, but your act does not demonstrate that. All the time is cropping and updating. Now, the cropping and the updating doesn't even move anybody. Kò tú irun ẹyọ kan báyìí lára anybody. But what is creating is it's creating more problem for you guys and it's creating more problem for your boss. Yes, when we talk, when, you know, I mean, I don't see most of the things that you guys do, but you cannot claim to be fighting cyberbullying and be bullying children all the time. What is it? What is you guys' problem with children? Children most especially. Ìwọ tó ń jẹ́ Adéjọkúnrẹ̀mí yẹn, mo ti ń wo comment ẹ náà látàárọ̀. Mo ń wò náà pé okay, you're being sarcastic. You are on this program, you are making comment, and you are asking me who Mama Esabod is. Are you for real? You want to tell me that you don't know who she is? Mo ti ń wo comment yẹn náà látàárọ̀ pé you are being sarcastic. Mo ti ń wo. Do you understand what I mean? It is unfair. Please, fix up. Fix up on your nonsense. Now, that is for the kids. For what were under smart. I know the person on the smart. I'm not going to mention that name in full. The person on that smart is 100% Abike Jagaban. There is no if, no but about it. And I will give you three reasons why I said so. Number one, if you look at all the tools that ẹni tó wà under Smart is posting, hello, Ọmọọba Nimi, you will see that if you've been inside Abike Jagaban's team before, you will know that when they want to inside their team, Osha can be my witness, okay, to this. Osha can be a witness to this one. Wọ́n máa ń kó, like the way I'm having this show right now, If there is any pictures that they've cropped, they will drop it inside their personal team on WhatsApp or Facebook group. So once there is peace with a particular party and they want to destroy the peace between that party and themselves, they will start bringing out those tools. When I went under that Linda stuff, I saw posts from way, way back. Tó jẹ́ kí n mọ̀ pé Abike is the one under that particular smart. Now, what do you want to gain? You kept bringing out ibi tí mo ti, ibi tí mo ti sọ̀rọ̀ Mama Esabod before. You kept bringing out ibi tí Mama Esabod ti bú mi before. What do you want us to do with all of that? What do you want to gain nínú gbogbo orí burúkú yẹn? Now, because of you, tí mo mọ̀ pé ìwọ ló wà under that smart nonsense, èmi máa wá sọ̀rọ̀ ẹ̀. Shori, let me tell you something. There is no prominent anybody tó jẹ́ ènìyàn kan tó lórúkọ ní Nàìjíríà that you know that I don't know. Except if I decide láti dákẹ́, because I am not a lousy idiot. O ò bá ti jẹ lọ. But the more you come, the more you will get it. So before kí n tó lọ sọ́dọ̀ Bukky Jesse, ẹ má jẹ́ ká máa ṣe Ọlọ́run o. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má jẹ́ ká máa ṣe kíni, ẹ má jẹ́ ká máa ṣe Ọlọ́run. Ṣe rí bàbá tí wọ́n ń pè ní kábíyèsí o, bàbá tí wọ́n ń pè ní Ọọ̀nìrìṣà, bàbá dáadáa ni bàbá yẹn. Gbogbo nǹkan tí mo máa sọ fún yín ní orí platform yìí lénìí, tí mo bá pa irọ́, kí Ọlọ́run ọba kó ṣe ìdájọ́ fún mi. Bó ṣe ń lọ nínú palace, gbogbo bó ṣe ń ṣẹlẹ̀, òun ni mo fẹ́ sọ fún yín nísìn. Some of the things that you see on Facebook, okay? Now, somebody can come on Facebook, take a picture with somebody and try to paint that picture into something else. Some of the things that you are seeing on Facebook kò kí ń ṣe bó ṣe rí nìyẹn. But you know, you don't expect somebody like Ooni of Ife to be monitoring Facebook and láti máa rí àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ níbẹ̀. First of all, mo máa bẹ̀rẹ̀ látòrí case Mama Esabod, the one tí wọ́n gbé lọ sí court. I am telling you right now, right here on this platform, tí mo ní evidence fún. Ah, báwo ni mo ṣe lè, ah, ta ló mọ nǹkan tí mo lè fi change voice, tí mo lè fi change voice tí wọn ò ní mẹni tó wà nínú voice yẹn? Because this is from inú. Mo tún gbọ́ níbi tí ó deep dé, ohun tó wà lọ́wọ́ mi, ohun bàbá wa ò ní tún wà ń bẹ̀ níbi tó deep dé ni o. But mi gbúdọ̀ jẹ́ kí ohun ẹni tó gbé information wa, mi gbúdọ̀ jẹ́ kó show. Mi bá play ẹ̀ fún yín lórí ìkànnì nísìn nísìn. Now, now, now. I have up to bóyá bí 3 hours of gbogbo nǹkan tó ṣẹlẹ̀ nínú palace pátá ní ọjọ́ tí ọ̀gá yín Àbíkẹ́ wà ń bẹ̀. Nígbà tí wọ́n gbé Màmá Esabod lọ sí court, bàbá tí wọ́n ń pè ní Ọọ̀ni of Ife knows nothing about it. He does not do what? He doesn't know nothing about it. Download voice changer. Okay, máa ṣe yẹn lénìí, máa wá play fún yín tó bá dọ̀la. He doesn't know, he has no idea of what was happening. He is not part of the court case. Nothing. I know the people that are behind that court case. However, I am not going to say anything right now. Nígbà tí Màmá Esabod ń jáde síta, lákọ̀ọ́kọ́, kò ń ṣe Màmá Esabod, kò ń ṣe wípé Màmá Esabod hate bàbá tí wọ́n ń pè ní Ọọ̀ni of Ife. But you, Abike, you always make it seems as if you are fighting for this baba And you will be mentioning this Baba. You are creating problem for this Baba all the time. Let me challenge you. And I'm challenging you now. And I want you to tell me if I am lying or not. Ṣé ní ìgbà tó ń sọ̀rọ̀, nígbà tí Màmá Esabod ń sọ̀rọ̀ bàbá, and ẹ má jẹ́ n tàn yín jẹ o, ẹ má jẹ́ n tàn yín jẹ. Kò sí gbogbo nǹkan tí Màmá Esabod sọ pátá tí ò kì í sí tí ò sóòótọ́ nù ẹ̀ o. Mo ń sọ fún yín pẹ̀lú evidence ni o. Ah, ṣé mo lè yín? Mi ì lè yín voice yẹn, mi ì bá ti mú. Mo ń bọ̀, jẹun wo bóyá mo lè download the voice changer. Ní sùúrù, jẹun wo bóyá mo lè download ẹ̀ lórí fóònù. Ok, mo ti ń download ẹ̀ báyìí. Tí mo bá lè fi, ah, mo ti ń download ẹ̀. Tí n bá lè fi change voice yìí, okay, tí mo bá lè fi change voice yìí before the end of this show, I will play that voice for you here, because mi ò fẹ́ gbọ́. Ah, ní sùúrù, mo máa play kíní ẹ. Ní sùúrù, mo ń bọ̀. Ẹ ní sùúrù, ẹ jẹ́ kí n fún yín ní where is my headphone? Oh shit, mi mú headphone mi dání ṣá, fuck. Okay, mo ń bọ̀. Ó má dùn mí, ó yẹ kí n change kíní kí n tẹ̀ tó wá sàn náà. Okay. Never mind. Dorcas, you can't do it online. Yes, I can't. I just realized I can't do it because I have to do it via another phone. So it's not possible. Tí ó bá di bóyá ọ̀la àbí ọ̀túnla, mo máa sort out kíní voice yẹn, máa change ẹ̀ so that kò ní sí anybody tó máa mọ nǹkan tó wà ńbẹ̀. Now, ní ìgbà tí màmá tó ń sọ̀rọ̀ bàbá Ọọ̀ni, you cannot tell me that you don't know this. I'm sure you will be shocked. Báwo ni Dorcas, báwo ló ṣe mọ gbogbo àwọn nǹkan tó fẹ́ bọ́ síta yìí? Wọ́n dìídì pè lórí fóònù ni wípé jọ̀ọ́ nítorí Ọlọ́run, má dárúkọ bàbá Ọọ̀ni mọ́. Because the only reason why Mama Esabod tó fi ń sọ̀rọ̀ bàbá Ọọ̀ni is because you kept launching attacks. Now there is a picture. Mo fẹ́, mo kàn ń yọra yan díẹ̀díẹ̀ ni, mi ò tí yàn tán o. Mo máa gbé evidence gidi wá o, mo ń bọ̀ o. There is a picture of you níbi tí bàbá tó ti gbé kíní yèyé Bẹ́pọ̀njì tó gbé sí Àbíkẹ́ lórí. Baba did not know that you wanted to post that picture on Facebook. He wasn't the one that gave you that ade. He did not give you the ade. You called him on the phone. You told him that you want him to just place this ade on your head just because you wanted to do show on Facebook. He knew nothing about it. Ipe that particular picture, ó máa dórí Facebook. Ṣé mọ̀ pé when you started this madness of yours ní orí Facebook yìí, you remember that's how you went and you came online and you played something. Who remember? Tí wọ́n play voice note, was she the one that played one voice note tó trigger Mama Esabod ńgbà yẹn, tí Mama Esabod fi sọ pé, "Ah, okay, are you the one? Ṣé wọ́n ìwọ náà rán sí mi?" That picture, Baba did not know that you wanted to post it on what? On Facebook. You ended up putting it on Facebook. What happened in the palace?
Can you tell the general public what happened in the palace? How you sín gbẹ́rẹ́ sí gbogbo ẹsẹ̀? Why did the ìyàwó our queen, ìyàwó wa kábíyèsí o, why did she not take pictures or even come close to you? What happened in the palace? Did Baba Oni, does he have anything to do with you going to níbo ló ti joyè yẹn? Does he have anything to do with it? That guy that followed you, kí ni nǹkan tó ṣẹlẹ̀ sí bọ̀bọ̀ yẹn? The one tó yẹ kó jẹ́ bíi PA bàbá wa Ọọ̀ni, kí ló ṣẹlẹ̀ sí? Let me tell you something. When Baba Ọọ̀ni is sending somebody, or when he has given authorization to somebody to follow anybody anywhere, wọ́n gbúdọ̀ gbé ọ̀pá àṣẹ dání. Ọmọkùnrin tẹ́ ẹ sọ wípé, "Okay o, this is from Baba Ọọ̀ni," tí wọ́n ní kó wá represent me, kí ló dé tí ọ̀pá àṣẹ ò sí lọ́wọ́ ẹ̀? He has nothing to do with this man. Every single time you create problem for him on social media, kò sí nǹkan kan tó kan Bàbá Ọọ̀ni nínú pé ẹ lọ jẹ oyè wèrè ní Ìtòrí of Ìtòrí land. What happened to that gentleman? Kí ni tó ṣẹlẹ̀? Ṣé wọn ẹ̀yin rí ọ̀pá àṣẹ ọba? Have you ever seen ibi tí wọ́n ti fẹ́ lọ represent Bàbá Ọọ̀ni ní anywhere? Kábíyèsí o. Tí wọn ò ní gbé ọ̀pá àṣẹ dání, ọ̀pá àṣẹ must be represent. Ó gbúdọ̀ ṣe kí ni? Ó gbúdọ̀ wà níbẹ̀. Ṣé ẹ rọ́pá àṣẹ níbẹ̀? And then, why is it that everybody that has been there for you, mo kàn rọra yan jẹ, mi ò sọ̀rọ̀ tán o, mo kàn rọra mu díẹ̀ díẹ̀ o. Kí ló dé tó jẹ́ pé everybody that has been there for you, stop creating for our royal head. This Baba is meant to be highly respected. Stop painting him as if maybe he's the one, he did this, he did that. You are creating problem for this Baba all the time. He is the number one royal head in Nigeria. Stop creating problem for him. Stop posting things that he knows absolutely nothing about. Should I continue? So that you can blog more on your, what do you call it? On your so-called Linda. Oh, let me continue. Kí ló dé tó jẹ́ pé everybody tó bá ti ṣoore fún wọrí, ìwọ máa ń fi bí, o máa ń fi bí dá padà fún? John, torí Ọlọ́run, question ni mo béèrè. Kí ni nǹkan tó fà á tí hello ma, my beautiful mommy. Mommy Tóyìn Kọ́ládé, kí ló dé tí wọ́n fi tẹ̀lé ẹ lọ sí ibi tó ti lọ ṣe ìtòrí? I know more than you think I know. I know so much. So much. Àfi tí mo bá fọwọ́ lẹ́rán tí mo kàn rọra ń wò, tí mo kàn rọra dákẹ́. I know so much. Mo kàn ṣe kí ni, mi ò kàn wá loud ni. Gbogbo ibi tó o ti sọ̀rọ̀ Sister Tóyìn Kọ́ládé, tó o ti sọ̀rọ̀ mọ́mì yẹn sí, gbogbo ẹ̀ ló wà níbí. Kí ló dé nítorí Ọlọ́run? Kí ni, what is our offense? The fact that you, ẹ má jẹ́ n continue pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀ nínú ààfin o. So that you will know that Dorcas knows what she's talking about. Every single thing tó ṣẹlẹ̀ nínú palace pátá, kò sí kankan nínú ẹ̀ tó bó. That day that you went to the king and you said that he should put that crown on your head, and bàbá ò tiẹ̀ mọ̀ pé o fẹ́ lọ post ẹ̀ sórí Facebook. Did you beg him for money, yes or no? Did you try to seduce him, yes or no? Did you sín gbẹ́rẹ́ sí gbogbo ẹsẹ̀ tí àwọn, what do they call those people? Mi ò rántí orúkọ tán pè wọ́n. Àwọn tó máa ń dúró síbi ẹsẹ̀ ọba that they said that you should please move some inches away. How many times did you change the day that they were doing the fifth year coronation because you wanted to do what? You know what you wanted to do. Má jẹ́ n tún fẹnu sọ̀rọ̀ tán. Ẹ márùn. Ẹ márùn. You went to Ìtòrí. Ah, bàbá o, ọjọ́ tí wọ́n ṣe fifth year coronation o, mo ṣe this o, mo ṣe give away this o. Ẹ gbọ́dọ̀ fún mi ní check kí n tó lọ. Ṣé bàbá yẹn kọ check fún ẹ, yes or no? Má jẹ́ n tún continue. Má jẹ́ n tún continue.
Kí ló fa kéèyàn máa, why did Olórí, why did she move away from you? Why did she not come near you? Why? Because wọ́n ti sọ fún already your intention. You think you can sing gbẹ́rẹ́ lọ bá wọn ní ibi tó jẹ́ wípé oríṣiríṣiríṣiríṣi nǹkan náà ti ṣe sára bàbá oníbàbà? Why did you sing gbẹ́rẹ́ tán fi ṣe kí ni, tán fi tiẹ̀ sẹ́gbẹ̀ẹ́ pé irọ́, you must not come near bàbá? Why? Gbogbo ọ̀rọ̀ uncle Tóyìn, Sister Tóyìn Kọ́ládé tó sọ, ó wà níbí yìí o. Ògiri létí o, ògiri ó ní etí o. Why did she not follow you? Because of àṣemáṣe tó ṣe ní ọ̀dọ̀ Ọọ̀ni, lọ́dọ̀ bàbá wa kábíyèsí o. I mean, how can you carry yourself lọ sọ́dọ̀ bàbá? Mi ìfẹ́ fẹnu sọ́tán. You of all people. He doesn't date anybody tó bá ti bí ọmọ rí. It is a taboo for him. You of all people, trying to use jazz, trying to use gbẹ́rẹ́gbẹ́rẹ́. Kí lorúkọ àwọn tó máa ń wà níbi ẹsẹ̀ bàbá yẹn? Kí lorúkọ wọn? Don't let me go further. Don't let me go further. Sister Tóyìn Kọ́ládé, wọn lè wá wá síbo. If you like, blog. Blog. Mo máa gbé gbogbo full gist, mo máa gbé wá sórí ibi orí ìkànnì bí lórí ẹ̀rọ ayélujára bí. I will bring it here. I'm going to go and use a voice changer to change this voice nígbà tí mo bá ṣe tán. Gbogbo àwọn people yẹn, wọ́n á ṣe kíni? Wọ́n wá ń yọ ẹsẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan, wọ́n ń yọ ẹsẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan, wọ́n ń yọ ẹsẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan, wọ́n ń yọ ẹsẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan. Má kórí burúkú títí ẹ bá ọba wa, má kórí burúkú títí ẹ bá ọba wa. Stop using him to do show off all over the place. Stop it. You are the reason behind all the people that started slant tí wọ́n ń sọ̀rọ̀ bàbá ẹ̀, tí wọ́n ń sọ̀rọ̀ wọn. Ìwọ ló jẹ́ kí jọ má kó títí ẹ bá bàbá ẹ̀. Ẹ jẹ́ kí bàbá ẹ̀ kó nísinmi, jẹ́ kó gbádùn ilé ayé ẹ̀. Leave this bàbá ẹ̀ alone. God bless you, ẹni tó ń jẹ́ Tina Omologo, abẹ́sẹ̀ ọba. You don't want to know. You don't want to know nǹkan tí àwọn people yẹn tí wọ́n ṣe fún. Kò mọ̀ pé, look, you cannot go to somewhere like ibi irú ọ̀dọ̀ bàbá Ọọ̀ni kó o máa ṣiṣẹ́ lọ bẹ́ẹ̀. Kéèyàn máa sín gbẹ́rẹ́ kó ti ṣiṣẹ́ sára burúkú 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 torí pé ó fẹ́ jẹ́ kí bàbá oníbàbá, ah, má jẹ́ ń sọ̀rọ̀ tán, má jẹ́ ń sọ̀rọ̀ tán, mi ì gbọ́dọ̀ sọ̀rọ̀ tán, mi ì gbọ́dọ̀ ṣe kí ni, mi ì gbọ́dọ̀ sọ̀rọ̀ tán. Bàbá Ọọ̀ni knows nothing about somebody being Bewaji or somebody not being Bewaji, nothing. He has nothing to do with him. Stop using his name. Mbo. What did this person, Dorcas, you mean if they have twins, the king can't friend them? No, anybody that has a child, the king cannot date. If tó bá ti bí ọmọ rí, the king cannot date, no. Tó bá ti bí ọmọ rí, the king cannot date at all. Who gives a fuck? Kí ló kàn mí pẹ̀lú yẹn? Ṣe ó kàn mí pẹ̀lú yẹn ni? Ẹ jẹ́ má jẹ́ kí n tún bẹ́ yẹn náà. Yèyé Judy, má má jẹ́ ń bẹ́ yẹn. Mi máa gbúdọ̀ bẹ́ yẹn. I must not bear that one. Let me just keep my mouth shut. Ojú wa ń bì náà ló máa ṣe. Ojú wa níbí òun ló máa ṣe tí àṣírí tó máa tú deeply. Má jẹ́ ń bẹ́ yẹn rárá rárá, mi tí ẹ gbúdọ̀ bẹ́. Ẹ ṣáà máa wò yẹn, kẹ́ ẹ máa wo bó ṣe ń lọ. The only àdúrà tí mo máa gbà òun ni fún olórí. Olórí, gbogbo ẹnikẹ́ni Tó bá jẹ́ obìnrin tó bá sọ wípé ìwà bó ṣe wà nínú ilé ọkọ ẹ̀ ó ń bí òun nínú, gbogbo ẹnikẹ́ni tó bá sọ pé ò ní gbádùn ilé ọkọ, gbogbo ẹnikẹ́ni tó bá fẹ́ gbé ara rẹ̀ láti lọ tì mọ́ ọkọ tí Ọlọ́run yàn fún ìwọ lára fún ẹ, ẹni yẹn kò ní ṣe dáadáa láyé. Ẹni yẹn kò ní ṣe kíni, kò ní ṣe rere láyé. Gbogbo ẹnikẹ́ni tó bá sọ pé ò ní gbádùn ilé ọkọ, Ọlọ́run ọba kò ní fi ayọ̀ fún ẹni bẹ́ẹ̀. Gbogbo ẹnikẹ́ni tó bá sọ pé olórí Naomi kò ní gbádùn ilé ọkọ ẹ̀, ẹni yẹn ò ní ṣoríire. Gbogbo ẹnikẹ́ni tó bá wá fẹ́ dọ́gbọ́n, tó fẹ́ ṣe kíni, tó fẹ́ rọ́pálá, tó fẹ́ rápálá, tó fẹ́ rápálá, tó fẹ́ ṣí ẹsẹ̀ òṣì, tó fẹ́ fi ṣe kíni, tó fẹ́ fi ba ilé Naomi jẹ́, Ọlọ́run ọba bá wa bù fọ́jọ́ àti bá wa bu ìgbájúlù. Gbogbo bá ń jẹ́ tọ́lọ́run. Let this man enjoy his marriage. Let him enjoy his wife and kids. Let him enjoy his life. Stop painting him into what he is not doing. Stop making people attack him because of your own heart. Kò sí anybody tí ó mọ̀ pé ọba wa kábíyèsí o, wípé bàbá yẹn is very, very respectful and is a very, very nice man. Stop painting him into what he is not. But gbogbo owó tó bá sọ pé ọba Ọọ̀ni of Ifẹ̀, o máa máa paint ẹ̀ lórí Facebook into ipò, kó máa fẹ́ máa fi yanga yanga yanga, kó máa fẹ́ máa fi show, kó fẹ́ máa fi show, torí pé kí ni? Torí pé you're just looking for unnecessary recognition. Mi ì fẹ́nu sọ̀rọ̀ tán o, mi ì fẹ́nu sọ̀rọ̀ tán, mo kàn rọra yán ni o. Eléyìí tí mo lè yán, mo kàn rọra yán ni. I'm gonna go change the voice here and I will make sure that you all listen to this voice because I don't want to be labeled as, oh, bóyá irọ́ ló ń pa, ó ń parọ́ ni o. No, I will not be labeled like that. I'm going to change this voice. Mo dẹ̀ máa ṣe kí ni, mo máa play ẹ̀. Ó ní ẹnìkan tí mo wà very, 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 very close sí. Ẹni ẹ ti ṣe kí ni, kó má dàbí gbàtẹ́ polúwẹ̀ ń parọ́. Ẹni ẹ ti gbọ́ gbogbo ẹ̀ already. Point number one tó fi máa mọ̀ wípé ọ̀rọ̀ yìí kò kan kíni, kò kan ọba. Wọn ò gbé ọ̀pá àṣẹ dání ní ọjọ́ tí wọ́n lọ ṣe kíni, ní ọjọ́ tí wọ́n lọ gba oyè. It has nothing to do with him. As a matter of fact, he doesn't even know nothing about wọ́n gbé Màmá Esabod lọ kóòtù, wọ́n gbé Màmá Esabod lọ kóòtù. He doesn't know nothing about it. Wàláì tàláì, tí Màmá Esabod bá fẹ́ gbọ́, kàn fẹ́ gbọ́, but she would have to promise me that mo máa send wọn ní voice yẹn, máa send wọn lórí original. Tí màmá bá fẹ́ fi etí wọn gbọ́ báyìí, mo máa send original sí wọn. Ọlọ́run Jésù Kristi ń gbọ́, tí máa send original sí wọn. Ẹ blog dáadáa o, ẹ blog dáadáa o, kẹ́ ẹ má gbàgbé láti blog. But ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, stop, stop láti máa jẹ́ kán máa ṣe kíni, kán máa fojú bàbá ìgbolẹ̀ because of your act. Obviously, if you keep abusing, you come out, about this, about that, you tag it to the king's name. Leave the king alone. He doesn't know nothing about it. Go to your ìtòrí, ibi tó ti lọ fòbò, tó ti lọ fòbò jóná. Go to your ìtòrí. He doesn't know nothing about somebody being crowned any Bewaji of nothing. You literally went to him and told him, "Oh, bàbá, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá mi fi fìlà, ẹ bá mi fọwọ́ kàn o." Ẹ dẹ̀ fọwọ́ kàn wọ́n dẹ̀ yá nìyẹn. Àti wá àti ẹni tó jẹ́ pé ẹjọ́. Don't make me talk too much. Don't make me talk too much. And then please leave sister, kí lorúkọ ẹ, leave mommy yẹn alone. Eléyìí tó tójọ́ ìyá yẹn ti tó. What do you expect her to, I mean, ìyẹn mummy Tóyìn Kọ́ládé, leave this woman alone. Ìwọ ṣe jáde fún rárá. You talk too much. You talk too much. Ògiri létí. Ògiri ṣe kí ni? Ògiri ó ní etí. Ògiri ṣe kí ni? Ó létí gan. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ń lọ. Kò sí nǹkan kan tó bò.
Kò sí anything tó bò. The only advice I will give nínú kinní ni bóyá táwọn èèyàn bá ti fẹ́ ṣe kíni, tán bá ti fẹ́ wọnú palace, kán máa ní kó má máa mú fóònù wọlé. Kán máa ní kó má ṣe kíni, kó má mú fóònù wọlé. Voice bàbá wà ń bí live and direct. God will not let me play such voice on Facebook nígbà tí mi ò ṣí èrè. It's here. And everything that you did and everything, blah, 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 blah. But that's none of my business. Ẹ blog o. Ẹ ló jàre, ẹ káàsán jàre, gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà rere. I am very, very sorry about the distraction. Today, mo ti gbé ọ̀rọ̀ tàwọn yẹn sẹ́gbẹ̀ẹ́. Mo fẹ́ kán blog. Tó bá di ọ̀la, màá wá play voice fún yín lórí ìkànnì. Ọlọ́run. I want you to know about a series that is coming up on this platform. It's going to take me 1 year. It will be done professionally. We have a jingle coming out for it. We have so many different flyers coming out for it. I want to appreciate each and every single one of you. Most especially, ẹ̀yin tẹ́ jẹ́ ọmọ Baba Genesis. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń ṣe wípé kí ni, wípé kó lè dára. Nípa ọ̀rọ̀ tí mo sọ nínú ààfin tán nísìn, tí mo bá pa irọ́, tó bá pé òkè pé n tí Dorcas sọ yẹn, mo ń bọ̀, ó wà nínú bíi. No, I must not be tempted to, no, I won't do that now. Tí ó bá jẹ́ pé mo parọ́, kí Ọlọ́run ọba kó mú mi. But tó bá pé gbogbo nǹkan tí mo sọ tán nísìn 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 pé òótọ́ ni, kò sí problem. Kí n máa rí bá ti ṣe, kí n máa rọ́nà gbégbà, kọ́nà mi kó máa lọ síwájú bó ṣe ń lọ síwájú. I don't fucking tell lies. Not on a very high class king like Baba wa. A máa ṣe program yẹn for 1 year. That is the first series of the life of Bukky Jesse, Ọmọ Gilbert Jesse. It's going to last us one good year. I only need one thing, that God will give myself the power, the strength to do what? To do that show. Now, about sometimes last week, Bukky Jesse came out, and I'm going to be calling her Bukky Jesse henceforth, so that when the video gets to YouTube, people will know who we are talking about. She said she doesn't want to talk about Prophet Oladele Genesis any longer. She said the reason why, she said it is now, I'm going to quote it the way she said it. It is now a forgotten issue. I am no longer going to talk about Prophet Oladele Genesis. Why? Because I feel sorry for his mother. Mo wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba wípé Ọlọ́run jẹ́ kí Brother Victor kan ṣe kíni, kí wọ́n ṣe kíni, kí wọ́n ṣá prápra, kí wọ́n ṣá própró. Bukky Jesse can never change. Kò sí nǹkan tó ń jẹ́ change nínú ayé Bukky Jesse. Bukky Jesse is depressed. As a matter of fact, we are hitting the right spot. I love the show that Our lovely sister tí wọ́n ń pè ní Kwame. I love the show she had yesterday. That show was so powerful. It was so, so powerful. Bukky Jesse had to shake it, had to run out today. Kó sábọ́ síta. She didn't sleep all night. Go and check her platform. She started her show at about 6 a.m. Láàárọ̀ yìí, láàárọ̀ kùtùkùtù. As I am sitting here, I am extremely cold. I'm having to put the heater on. I have my heater on here, right here. Wọn ò bí mi dá kí n gbé ice sẹ́nu. I have coffee. Coffee. Wọn ò bí mi dá kí n mú ice kí n máa crush ẹ̀. Bí ẹni tán ṣépè fún. Ọ̀tá mi máa ṣe kí ni, ó máa freeze ni. Ibi tẹ́ ẹ ti máa mọ̀ pé Bukky ó ní problem. Kò dẹ̀ kí n ṣe normal problem. She was literally eating ice very, very early in the morning. Not only ice. Ìjọ orí aṣọ tí Bukky wọ̀. Irú aṣọ yẹn, who wears that kind of aṣọ ní inú weather tá a wà yìí? Nínú weather tá a wà yìí tó jẹ́ wípé òtútù, tó bá bọ́ síta níbi tí mọ́tò wà, wàá rí ice ní ara mọ́tò ẹ̀. That is how cold it is, like -1. -1. Bukky Jesse dẹ̀ ń jẹ ice. Wèrè ẹ ti ṣe kí ni, ó ti kúrò ní normal level, ó ti upgrade sí ògidì wèrè. I was so happy when I saw that video today. Mo quickly mo gbé, mo dẹ̀ rábà forin sí wèrè rèé o, wèrè rèé. I was the one that cropped that video. So mo dúpẹ́ lọ́wọ́ bọ̀dá yẹn tí wọ́n fall fún orí burúkú tó ṣe lọ́jọ́ yẹn pé I am no longer talking. Ẹ rí, àwa tó ń bá deal, we are not stupid. Àwa náà ní ọpọlọ, ọpọlọ wa dẹ̀ pé. Ẹ rí pa a fi brain gbé, a fi ọpọlọ gbé, a dẹ̀ ṣe kí ni, a tì í tì í tì í, because we know very much, we know she's still coming out. So we had to press our button to see whether orí burúkú tó sọ I'm not talking anymore, bóyá ó mean ẹ̀ tòótọ́. Àwa tẹ button ẹ̀, ẹ rí pé ó fò bọ́ síta. Kò lè ever let go of Prophet Oladele Genesis. Did you listen to Kwame yesterday? Kwame made us understand that wípé ọmọbìnrin yìí máa ń bá òun sọ̀rọ̀ wípé òun fẹ́ dó bàbá ẹ̀, òun máa bá Prophet Ọládélé Genesis sùn before kóun tó let go. Òun ó wá, we don't even need, before Kwame even came out to confess, Kwame is very, very close to her. Òun làwa ti ń sọ pé we are not stupid. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ó bá bíi kéènìyàn fẹ́ bá ènìyàn sùn, kéènìyàn fẹ́ dó ènìyàn, ó bá lọ. Now, do you know why I respect this prophet tí wọ́n pè ní Prophet Israel Oladele Genesis? Before I go into that, kí n tó bẹ̀rẹ̀ sí ní play nǹkan fún yín díẹ̀díẹ̀. Lákọ̀ọ́kọ́, we sell the hairband. We sell the hairband. This is stock at LPD Couture. Ní alákọ̀ọ́kọ́, the reason why we are having this series on Bukky Jesse tó máa last, the first series ló máa last in one year. The whole thing, I've told you, people think maybe Dorcas is joking, kiniko kiniko. Tó bá di ìgbà tó bá bẹ̀rẹ̀ sí ní sú àwọn ènìyàn, tí ó bá kù àwa mẹ́rin ní orí platform yìí, we are going to continue on the issue of Bukky Jesse. A máa bẹ̀rẹ̀ látòrí ibi tó ti pàdé Prophet Israel Ọládélé Genesis. Nǹkan tó mú lọ síbẹ̀ gangan gan. The show is starting on the 5th of January 2021. That is going to be our launch day. If you want to come here, then you know you can come. We're going to have drink. You know me. The way tí mo ṣe máa ṣe, Mo máa ṣe tó máa yàtọ̀ ni. We're gonna have banners, everything, gbogbo everything ló máa ṣẹlẹ̀. 'Cause anybody that wants to stop me, I am not interested in payment from anybody. I don't want anybody to pay me for this project. Mo ti sọ fún yín, I am not ọmọ Genesis. I am not from Genesis Global. I am not a spokesperson for Prophet Oladele Genesis. My own show is because Bukky ṣẹ̀ mẹ́, mo dẹ̀ fẹ́ gba ẹ̀san. Not only wípé ó ṣẹ̀ mí o, ó wá ṣẹ̀ mí, ó tún wá parọ́ mọ́ ènìyàn Ọlọ́run. Mo dẹ̀ rí evidence, and as Facebook lawyer, mo fẹ́ ṣe kí ni, mo fẹ́ treat sí ẹ̀. So jọ̀ọ́, nítorí Ọlọ́run, wọn ò gbéṣẹ́ fún mi, mi ò gbaṣẹ́ lọ́wọ́ èèyàn. Èmi fúnra mi ni mo fúnra mi níṣẹ́. Yes yo, ah, Dorcas yo, oh, you don't have a job, you are useless, please leave me alone. Yes, I am. Oh, Dorcas yo, oh, kíní kan, please leave me alone. I am going to do this case and I will not stop until I finish it. So, in tó mú lọ sọ́dọ̀ Baba Genesis, introduction. A bẹ̀rẹ̀ látòrí introduction. From introduction, we will go into the main case, and then ó wá dijọ́ tí má tó parí ẹ̀, àwa conclude ẹ̀, àwa sílẹ̀. We are making a whole album out of what? Out of this particular. In fact, somebody called me yesterday. The person said they are a book writer, blah, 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 blah. That as we are doing the talking here, they want to make a book. I'm going to respond to the guy once I finish this show. I know a lot of you are inside my inbox on the page and stuff. Mo máa dá yín lóhùn tí n bá ti parí tán. Bóyá o lè rò bóyá mò ń parọ́. Àwọn oníbùkù wo, bàbá kan tó ń ṣe búùkù, kíní kan Suleiman or something, jẹ́ lọ bẹ́ẹ̀ mú wá síta. Àwọn èèyàn wá interested nínú case ẹ̀ gan. Ah, àbí wèrè lélẹ̀. Ah, orúkọ ẹni yìí máa ṣó. Tá a ṣe ń sọ̀rọ̀ bí wọ́n máa máa kọ́ sínú ìwé, tó bá yá, á bẹ̀rẹ̀ sí ní ta ìwé yẹn síta. This is a true life story. Bukky Jesse versus Prophet Israel Oladele Genesis. The truth must be told. Àwọn ọmọ ẹ àti àwọn ọmọ ọmọ ẹ àti àwọn ọmọ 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 ẹ, wọ́n máa ṣe kíni, wọ́n máa gbọ́ story yìí. Èmi máa fúnra, I am going to make sure that they write a book on top of your matter. Èmi tẹ́mi ṣe wà, èmi máa ń rí comment yín o, but I don't reply to negative comment and I will not mention your name. Now, bàbá tí wọ́n ń pè ní Prophet Israel Oladele Genesis. I want you to know that this man is not where he is, which is the correctional center, because of the case of Bukky Jesse, ìyẹn ọmọ Gilbert Jesse. I want you to know that he is not in prison because of our case. He is not in correctional center, rather, because of her case. Baba Prophet Israel Oladele Genesis is in correctional center because of a case that has to do with himself and a lady called Olaide. This Olaide of a lady, we have never seen her before. And I also want you to know that Prophet Israel Oladele Genesis has not pleaded guilty of all what he was accused of. So, right now they can say, oh yeah, okay, this man is in this correctional center for so, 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 so fraud, blah, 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 blah. He has not pleaded guilty. He has not what? He has not pleaded guilty. Now, Bukky Jesse the mad dog. Bukky Jesse the animal. Bukky Jesse the one that is about to run into the market. Tó jẹ́ pé tó bá ti wọnú ọjà lọ, ó máa ṣòfò dànù nínú ọjà tó ń lọ yẹn. I want you, the audience, although I posted the video on my page and everything that has to do with Prophet Israel Oladele Genesis, I tell you one thing. You see this, my page?
Ah, nǹkan máa rìn lórí ẹ̀ gan sìn yìí. Oh my God. A lot of things ló rìn lórí ẹ̀. I want you, all of you that you are watching, put your, just literally just listen. Do you understand? Just listen to the show. We are not saying that ẹni tó pass judgment. We are not saying that, okay, judgment to pass is wrong or that it is right. I want you, the issue that we are treating on this platform has nothing to do with the issue of fraud or no fraud. We are treating the issue of Bukky Jesse and Prophet Israel Oladele Genesis, not the Laide ladies issue. We are treating Bukky Jesse, her own, all the stuff that she accused him of. Do you understand what I mean? Don't get it twisted. Don't come on my platform or my inbox and say, oh, and listen, and ṣebí, you guys are not serious. And what if this person? No. What if this person see correctional center? If this person is not wrong, would they put that person in correctional center? No. We are not treating the issue tó wà nípa ẹni tó ń jẹ́ Láìdé. Maybe in the middle we might include it, okay, just because of the fact that Bukky Jesse has mentioned her name a couple of times, but that is not what we are treating. We are treating Bukky Jesse and Prophet Israel Oladele. I want you to get that straight. Now, ta ni Bukky Jesse? Kí ni nǹkan tó ń wá? Kí ló wá dọ́dọ̀ bàbá tí wọ́n ń pè ní Prophet Israel Ọládélé gangan? Kí ló dé tí, kí ni, what exactly ní nǹkan tẹ́ máa sọ wípé, ah, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run o, nǹkan tí bàbá Prophet Israel Ọládélé tó ṣe fún Bukky Jesse tí Bukky Jesse tó fi wọ ọjà lélẹ́yìí? Ṣé nǹkan gbogbo àwọn point yẹn sílẹ̀? Téèyàn bá ti ń ṣe kíní show báyìí, ẹ máa kọ́lẹ̀, ẹ máa pick point. Mo ti sọ fún yín case tá à ń treat, ìwọ ṣáà máa kọ point sílẹ̀. Do you understand? Be putting the point down one by one. Kí ni offence màmá Prophet Israel Ọládélé Genesis? Ọmọ tí Prophet Israel Ọládélé Genesis bí tí Bukky Jesse tó ń sọ pé òkè o, ọ̀tá ẹ̀ gbúdọ̀ kú, ọ̀tá ẹ̀ gbúdọ̀ kú. Jọ̀ọ́ nítorí Ọlọ́run, kí ni offence wọn? Gbogbo àwa tá a decide wípé, oh, do you know what? No matter what you say about this man, we are not going to listen to your bullshit. Kí ni offence wa? Yèyé Judy wà ń bẹ̀, Sister Ayinke Ade. Some of the victim pictures has been posted on our page. Dorcas èmi ìkànnù wọn náà ni. Solomon Ọ̀kẹ́ṣọlá ìkan nínú wọn ni. Kí ni nǹkan tí gbògo mi fún mi, kí ló ṣe fún Bukky Jesse? Gbogbo ẹ̀ lẹ́ máa find out nínú movie tó ń bọ̀ yìí. Ẹ mọ̀ Jenifa part 1, Jenifa part 2, Jenifa season 1, season 2, season 3. Bá a ṣe fẹ́ ṣe nìyẹn. Ta ni bàbá tí wọ́n ń pè ní Genesis yìí? Now, let us talk a little bit about their relationship. Ká kàn rọra mẹ́nu bà relationship wọn díẹ̀. Jẹ́ kí n fún ẹ, fún ìwọ tó ń wò wá, ẹ̀yin 1.9 tẹ wà ń bí ń sìn. Tó o bá mọ ẹni tí Bukky Jesse jẹ́, let me first of all give you an insight into irú ènìyàn tí Bukky jẹ́. Torí ẹ̀yin kọ̀ọ̀kan wà tó jẹ́ wípé kíni, tó jẹ́ wípé you don't even know who Bukky Jesse is. You only met Bukky Jesse from ibi tó ti pàdé Prophet Israel Ọládélé Genesis, níbi tí bàbá yẹn ti fẹ́ ṣe kíni, tó ti fẹ́ tún ilé ayé ẹ̀ ṣe. Now, there is a fracas on Facebook. Some people call it Yoruba fracas. Some people call it Digboluzigi fracas, which I am involved in. And a whole lot of other people are involved in the fracas as well. This so-called fracas started with Mame Esabod and the lady on Facebook called Abike Jagaban.
Jagaban, who came on Facebook to slander, bully her best friend baby, a newborn baby. This best friend of hers was looking for the fruit of the womb for a very long time. Ọlọ́run ò tètè gbàdúrà ẹ̀. Mo fẹ́ sọ fún yín bí Bukky Jesse ṣe jẹ́ ni o. Ní ìgbà tó wá yá tọ́lọ́run gbàdúrà ẹ̀, jealousy wá setting fárábìnrin tó ń pè ní Àbíkẹ́ Jagaban. Ó wá bọ́ síta, ó bẹ̀rẹ̀ sí ní slander, ó bully ọmọbìnrin tá à ń sọ yìí tí wọ́n ń pè, mi ò ní dárúkọ ẹ̀ because ọmọ yìí ti ń dàgbà sí. We don't want to keep talking about this child. Mama Esabod being a blogger, a lot of you don't understand who Mama Esabod is. Why? Maybe because sometimes we make up, sometimes we break up, sometimes we make up, sometimes we break up. Hence, you might see some videos that might contradict some things. But nísìnyí, a ti wà lórí level tó jẹ́ pé a máa máa sọ òtítọ́, òtítọ́ ló dẹ̀ máa máa lékè. And nobody is going to gang up with anybody. The truth will be told. If I see anything good about Abike also, I will say all the good things about her. She's not also that bad. She just has her little, little corny way. It's not as if she's bad like that, like that. Do you understand what I mean? I know what she can do and I know what she cannot do. So I'm not going to bring her down all the way. But what she did to that child, what brought her into the limelight, is the issue of that best friend of hers. And we will always refer to it whenever we want to talk about nǹkan tó join Mama Esabod àti Abike together. So Mama Esabod, being an Agbomola that she is, she came out and she spoke. Hello? Why would you do this to your best friend child? Níjà yẹn bá bẹ̀rẹ̀. Níjà yẹn bá bẹ̀rẹ̀. Like I said to you the other day, tí Mama Esabod bá rí wípé wọ́n fẹ́ dáwọ́ jọ lé ènìyàn lórí. I'm going to say that in English as well. The late mama that they call Dr. Esther Aboderin, if she notices that some set of people are ganging up to bully or slander you, she will step in. She tend to carry other people's cross, even without those people authorization or whatever. Now, Mama came out and said, oh, what you did to your friend is not good. You shouldn't have done that to your friend. This is meant to be your best friend, the best friend of so many years. Why did you speak about your friend like that? So she stood up for the best friend of this Abike Jagaban. And then, you know, the fight went on. Abike came out. She replied, Mama Esabod. Mama Esabod came out. You know, she was just being sarcastic. But they took it so serious. Mama was just being sarcastic, but they took this part serious. She would come out and abuse Mama Esabod for hours and hours and hours and hours. Gbogbo time yìí, àwọn ò tiẹ̀ tí bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ lórí Facebook. Mama Esabod now said, mo rí pósí níwájú ẹ̀. And that was how the war started of, you know, all these Facebook fracas. And so many different people started joining in. I don't want to talk about it too much because that is not what we're treating. But I just want to bring in how Bukky Jesse bó ṣe débi tó wà lénìí. Now, ibi tí ìjà Mama Esabod àti Àbíkẹ́ tó ti ń lọ. Bukky Jesse being lousy, Bukky Jesse being Bukky Jesse that puts her mouth into things that is none of her business.
Staged a show for Abike Jagaban. Oh, Abike, má máa bú àgbàlagbà o. Kò dáa kí ọmọ kékeré kó máa bú àgbàlagbà o. Why tó máa máa bú àgbàlagbà? Ìyá yẹn ò tí ì sọ nǹkan kan tó pọ̀ jù. Ṣebí nítorí because you bullied your friend. That's why Mama came out and said that what you did is not right. Má máa bú àgbàlagbà o. That is how Bukky Jesse joined the fracas. Now, with Abike Jagaban, she will claim not to be crossing people's path, that she doesn't attack people first, blah, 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 blah. That is not true, because there are so many innocent people that she has bullied herself. Most especially people that will go on Mama Esabod's platform and make a comment, and she will pick on their pictures and start bullying them. That is how she, as a person, managed to gain so much hatred through people on our cyberspace, on Facebook, blah, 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 blah. Sorry, mo fẹ́ plug this other phone. Eléyìí tí battery ẹ̀ ti lọ. Now, Bukky came online and she started running her mouth. Ah, Abike o, kí ló dé tó ń bú àgbàlagbà, kíníkan kíníkan, blah, blah, blah. And that was how she joined the fracas. Now, when you step on Abike's toe, she will come for you, and when she comes for you, she will come for you raw. Á gbé fún ẹ gan, ó lè parọ́ mọ́ ẹ tó bá wù ú, ó lè ràràbù fún ẹ. In fact, gbogbo orí Facebook yìí, àràbù ti pọ̀ jù. Ó jẹ́ kó difficult láti mọ eléyìí tó jẹ́ òtítọ́ àti eléyìí tí kò jẹ́ òtítọ́. So, because she got involved in the issue of Mama Esabod àti herself, Abike claimed to be pissed off because she said Mama Esabod kept having shows for her, that she doesn't want Mama Esabod to talk about herself and her friend, okay? Which, you know, Mama Esabod wasn't the only person that spoke about Abike and GBK's issue. I don't want to mention, you know, the lady's name because we don't want people going around to pick this child's picture. The child is growing up now. Abike came out, staged a show for Bukky Jesse. Àwọn show tó stage fún yẹn, ah. Àwọn tí ò bá lẹ́mìí, wọn ò lè survive irú show bẹ́ẹ̀ yẹn. Not only stage a show for her, all the enemies pátápátá tí Bukky Jesse tó ní ní kí lorúkọ ẹ̀, tí Bukky Jesse tó ní ní Manchester, gbogbo wọn pátápátá, they became best friend of Abike Jagaban. If you see that Abike has any team on Facebook today, is a group of people that doesn't like Bukky Jesse, a group of people that Mama Esabod has spoken about when she used to do Ilé Ayé Mooru, àwọn obìnrin alágbèrè ní Dublin tí màmá máa ń sọ̀rọ̀ wọn, tí wọn ò fẹ́ kí màmá kan ṣe kíni, wọn ò fẹ́ kí màmá kó sọ̀rọ̀ àwọn bí ìwọ tó wà nílé ọkọ tó tún dókó káàkiri. Àwọn group of people tó ń wà ní abẹ́ Àbíkẹ́ nìyẹn. Àbírò àwọn tó jẹ́ pé wọ́n ti wá sórí Snapchat tèmi tí mo ti sọ̀rọ̀ wọn. Or, you know, like for example now, most of the people that have problem with me that is under Abike there, I see them as people, àwọn ènìyàn tó jẹ́ wípé we are doing the same or similar business. People that I have spoken about on my Snapchat, people that are envious and jealous of myself. And it is like that with everybody on this thing called Facebook. So gbogbo àwọn ọ̀tá Bukky Jesse, wọ́n wà lọ́dọ̀ Àbíkẹ́ àti gbogbo àwọn tó jẹ́ pé ní ọ̀nà Manchester ń bẹ̀ yẹn, they don't want to see or hear or even get involved in anything that has to do with Abike.
They will now pass information about anything that they know about Bukky Jesse. They will pass it to Abike Jagaban. She will come out, she will stage show for Bukky Jesse, bringing out all her life history. Some of them, one of the people that used to pass Bukky Jesse's information around then that I can remember very well. Her name is Monica Hussein. She used to give me Bukky Jesse's info then as well, blah, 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 and what have you. And when Abike is having shows for Bukky Jesse on Facebook, ṣé rí pé ọ̀rọ̀ tí mò ń sọ ń sìn, I am trying to break it down so that you can understand how Bukky Jesse bó ṣe become olórí burúkú tó become today. Abike will not stage show of 1 hour, 2 hours for Bukky Jesse. Show of 4 hours. Èpè, I can play some of it for you on this platform. Ní àwọn èpè gidi, èpè original èpè. Some of them are 100% real. Some of them are arabu. Àwọn míì nínú wọn, wọn ò jẹ́ òtítọ́. Mi ò ní parọ́ mọ́ Bukky Jesse. I'm going to say it the way it is. Now, Mama Esabod being who Mama Esabod is again. Wọ́n rí Bukky Jesse bí ẹni tẹ́ pé ayé ẹ̀ ti fẹ́ bàjẹ́. Ah, oh my God, màmá mi ti wà níbí. Good evening, good evening, ma. Màmá ti wà níbí. Ẹ jẹ́ bá mi show some love for Mama Ewé. Ẹ bá mi show some love fún Mama Ewé, ẹ jọ̀ọ́. Ẹ bá mi show some love Mama Ewé. Mo ti sọ fún yín pé a máa sọ̀rọ̀ yẹn, ó máa kúnná ni. Àní kò sí kankan náà ẹ̀tàn máa mí sí. Show some love to Mama. That is our lovely doctor, Dr. Mrs. Esther Tokunbo Aboderin, tá à ń pè ní Mama Esabod. Bẹ́ẹ̀ ni àwọn màmá ti ṣe kíni, wọ́n ti wọlé dé nsìn. Like I said to you, mo ń bọ̀. Ṣé kíní in charge báyìí? Ó mà wá ga. Ah, okay, kíní ẹ ti lọ. Kò sí bátìrì mọ́ ní ilé. Like I said at the beginning of this show, I am not on here to favor anybody. Mo máa sọ bí gbogbo wa ṣe wọ̀ ni mo ṣe fẹ́ sọ yìí. Ṣé ẹ understand? Màá sọ bí gbogbo wa ṣe wọ̀ ni. So, nínú àwọn shows tí Abike Jagaban tó ṣe fún Bukky Jesse, ó rán Bukky Jesse lọ sí coma. It wasn't, I'm not gonna, I told you, I'm not gonna lie. It wasn't Bukky, it wasn't Abike Jagaban that was having show. It wasn't her alone that was having show for Bukky Jesse. I was also having show for her. Because number one, I didn't cross her path. I was just minding my business, selling my clothes on Facebook when she started to abuse me. At that time, I was in good term with Abike Jagaban. Anybody that fights Abike Jagaban then becomes my enemy automatically. Then, if you hate Abike, you will have to face me as well. Like I told you, I'm not going to lie. I am going to say it the way it is. Now, àwọn shows tí Abike tó ṣe fún Bukky Jesse àti àwọn eléyìí tèmi náà ṣe fún, ó jẹ́ kí Bukky Jesse, ó jẹ́ kó ya wèrè sí ìgboro. Mama Esabod being Mama Esabod, as I said earlier, Mama Esabod, wọ́n fa Bukky Jesse mọ́ra. Because whenever somebody is, tó bá rí pé wọ́n ń dojú léèyàn, Mama Esabod will step in. So Mama fa Bukky Jesse mọ́ra, ó fún Bukky ní agbára. Bukky Jesse bó ṣe wà yẹn, she cannot fight alone. She cannot fight alone. For her to fight alone, ó máa need àwọn kọ̀ọ̀kan. You see, the people that gave her power to attack Prophet Israel Oladele Genesis have the Were Gbajumo. She didn't know that Were Gbajumo would not be able to handle it. Because she had the support of KB, and she had the support of two other people on Facebook that I do not wish to mention their name. I only mentioned the name of the people tí mo mọ̀ pé okay pé Mo lè dárúkọ wọn. Every other person, I don't have time. So, nínú àwọn show tí Bukky Jesse tó gbà ní ìgbà tó gbé ẹnu ẹ̀ sí ọ̀rọ̀ tí ò kàn, Màmá Esabod mú Bukky Jesse sí ọ̀dọ̀. Wọ́n dẹ̀ fọwọ́ bo gbogbo àṣìṣe ẹ̀ mọ́lẹ̀. Gbogbo ìjà tí Àbíkẹ́ Jagaban tó ń bá Bukky Jesse jà ń gbà yẹn àti me myself. Mama Esabod will fight for Bukky. She will stand up for her just to give her that support. And of course, Mama Esabod has her team on Facebook. They also used to do what? They also used to support Bukky Jesse. Ó fún Bukky lágbára. Ó máa máa ṣe pẹ̀pẹ̀rípẹ̀ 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 pẹ̀pẹ̀rípẹ̀. But you see, there is a limit to what you can take. There is a limit to the amount of pain. You might say Bukky Jesse is coming out today. She is it that Genesis kinikan. This shows that we are having for her. Ó máa rán lọ sí ọ̀run very, very soon. Confirm ní apá àti òṣì. She cannot handle it. She is in so much pain. She doesn't like being challenged. She doesn't like being responded to. It gets to her. Now, Àbíkẹ́ máa bọ́ síta, á ṣe show fún. Ó ti ta sí èmi náà, èmi náà máa bọ́ síta, máa ṣe show fún. Ìgbà tó wá sú Bukky, tẹ́mi ẹ̀ ti fẹ́ pin. Ó wá di ọjọ́ kan, ó wá kọ sórí Facebook. Ọ̀rọ̀ yẹn ó gùn o, but mo kàn fẹ́ sáré gé kí n lè bọ́ síbi tí mo ní láti bọ́ sí. Ó wá kọ sórí Facebook, ó nílé ayé ti sú òun, ó lóun ti fẹ́ give up. It was a suicidal message that she left on her Facebook wall. Tí n bá lọ sórí Àbíkẹ́ Jagaban team, mo máa rí message yẹn bẹ́ẹ̀. She dropped the suicidal message there and everybody was worried. Ah, ṣó fẹ́ parẹ́ ní? Kí ló dé tó fẹ́ kú? Ah, kí ló dé tó fẹ́ parẹ́? Why is Bukky Jesse going to kill herself? Kíníkan kíníkan. Of course, gbogbo àwọn tó ń bàjà, wọ́n kọ síbẹ̀, wọ́n ní tó bá fẹ́ kú kú, kò kàn wá. Tó bá fẹ́ rest in peace, rest in peace, torí kà ní ẹ́, kò kàn wá. There is video evidence for everything. Nínú gbogbo wèrè tí Bukky Jesse tó ń ṣe yẹn, ló bá mú wípé ah, wọn ò jẹ́ kọ́kàn òun balẹ̀ o, wọn ò jẹ́ kóun gbádùn o, pẹ̀lú bọ́n ṣe ń kọ, tán ṣe ń ṣe show fóun lórí Facebook yìí, tẹ́mi òun ti fẹ́ bọ́. Ẹ rí pé nínú list, if you check the list that she wrote when she wanted to kill 27 people on Facebook, you will see that Mama Esabod's name wasn't included. Most people, in any name that you see that is inside that list, they are the names of people that are associating themselves with Abike Jagaban and, of course, our family member. That is àwọn Jesse family, because she wanted to kill gbogbo àwọn ẹbí ẹ̀ pátápátá ló fẹ́ pa. Níbi tó ti kọ suicidal message, tí Bukky Jesse ti fẹ́ para ẹ̀, tó ti rora ẹ̀ pin, tó ti wò ó pé, okay, do you know what? Kí ni, what is the point of her living? Bukky Jesse will come on Facebook almost every day to stage show and fight people on Facebook. And of course, wọ́n lè ṣe, wọ́n á reply ẹ̀. Ẹ̀ dẹ̀ mọ́ pọ́wọ́ kan máa le jọwọ́ kan lọ. Ọwọ́ Àbíkẹ́ Jagaban ó le ju titi ẹ̀ lọ. Tí tèmi le ju titi ẹ̀ lọ. That is why tẹ́ ṣe rí tó wá fọ́ mi ní mọ́tò. Mò ń bọ̀, ẹ jẹ́ n fi hàn yín. Bukky Jesse yìí kà ní. Tó bá sọ fún yín wípé òun máa make sure wípé òun pa ènìyàn, don't take that statement pé kẹ́ mú pé kíni, pé kẹ́ take it as a joke. It's not a joke, she's not joking. Ní ìgbà tó kọ orúkọ wa tó fẹ́ pa wá dànù, bí Bukky Jesse bó ṣe kọ́ nìyẹn wípé àwa rò bóyá pé Bukky Jesse ń ṣeré ni, ó ṣe show lórí Facebook ni, ó lóun máa pa, ó ní pé wọ́n ń frustrate òun lórí Facebook. Meanwhile, òun ló tọ́ àwọn ènìyàn tó ń ṣe show fún. Ó ní so bọ́n ṣe ń frustrate òun lórí Facebook yẹn o, ó ní something is coming. So when she said the other day that she's going to kill Prophet Israel Oladele Genesis' mother, I want you to know that she's not joking. Ó lè jẹ́ pé ó ti mórúkọ ìyá yẹn, ó ti ṣe kíni, ó ti mú un lọ síbi tí ò yẹ kó mú un lọ.
Bukky Jesse is a known criminal. This is what she did to my car. This is Bukky Jesse. This is what she did to my car. Now, before she did this to my car, ó rèé, ó fi message sílẹ̀ lórí Facebook. Can you see that? Can you see Bukky Jesse Yeye Mesho? Kó tó wá fọ́ mọ́tò mi, ṣe rí, ó kọ sórí Facebook ni, ó kọ pé "beyond repair". Àwa ò mọ̀ pé mọ́tò ló fẹ́ wá kọ́, ló fẹ́ wá fọ́ ní ìgbà tó ń ṣe kíni, ní ìgbà tó ń kọ gbogbo kíní "beyond repair". Can you see that? Can you see? Ó tún wá sórí chat tí mò ń ṣe lọ́jọ́ yẹn, kẹ́ ẹ lè rí pé gbogbo record làwa máa ń keep o. Ṣé rí? Ó tún kọ síbẹ̀. Can you see "beyond repair"? Mi ò kí ń ju record nù. Ìgbà tó ń ṣe mọ́tò mi tó wá fọ́ rè, ọjọ́ kejì tó fọ́ tán tó ń ṣe òun lẹ́rí yẹn. Ṣé rí? As if that wasn't enough, ó tún wá fọ́ kitchen window mi. This is my house. Ṣe rí pé bẹ́ẹ̀ yẹn ó empty? Bukky ló wá fọ́ kitchen window. Ó fẹ́ fọ́ mọ́, ó fẹ́ fọ́ orí ọmọ fún mi. Ọmọ mi wà ní kitchen gbà tó wá fọ́. Òru ló wá o. Mo fẹ́ kó orí dáadáa o. Can you see that? That is my kitchen window. Ṣe rí? Òkúta ni Bukky Jesse wá jùlù. I want you to know. Ó sì pa ọ́, ó sì pọ̀ tí mo máa fi hàn yín o. Mo ń bọ̀. Mo ń bọ̀. Okay. Now, mo pẹ́ ti rí. Now, when she said wípé òun máa pa Prophet Israeli Ọládélé Genesis, I want you to know that she wasn't lying. Ó lè ti jẹ́ pé bó ṣe wà yẹn, ó ti mú orúkọ bàbá yẹn, ó ti mú lọ síbi tí wọ́n ti máa ṣe kíni, ibi tí wọ́n ti máa ṣoògùn sí. Ó lè ti mú orúkọ ìyá ẹ̀ lọ síbi tí wọ́n ti máa ṣoògùn sí. Bukky Jesse nìyẹn fún yín. Ní ìgbà tó fẹ́ kọ orúkọ wa lórí Facebook sẹ́, ó fún wa ní warning signal, but none of us, kò sí kankan nínú wa tó kọ ibi ara sí. Now this time around, tí ó bá dán ìdọ́kùdánwò, tí Bukky Jesse tí ilé ayé ẹ̀ tí kò bá finish, ẹ pè mí ní ọmọ àlè. Èmi tí mo mú ẹnu bà ọ̀rọ̀ ẹ̀ lọ́rọ̀ ẹ̀ tí mò ń sọ lọ ẹ̀, èmi náà ti ní àwọn nǹkan mo ti sọ. Ṣé gbọ́? Mo ti sọ wípé one person máa finish ara wọn nínú èmi àti Bukky Jesse, and I mean it. Gbogbo nǹkan tó ṣe pátápátá, ó máa ṣe kíni, ó máa gba ẹ̀san ẹ̀. This is just an introduction part o. Mo ì máa mú gbogbo ilé màmá Esabod tán fọ́, mo ì máa gbé wá o. So whenever she utters out any statement, don't joke with it. Ó ní àwọn ìkà tó ń ṣe nínú nínú. Kò ń ṣe pé ó ń fi oògùn, ó ń fi ń ṣeré lásán, ó ń ṣe nǹkan tó ń sọ pé òun fẹ́ ṣe, ó ń ṣe é. Mórúkọ àwọn ènìyàn lọlé bàbá ológun, lọ máa kọ orúkọ àwọn ènìyàn lọ fẹ́ pa ènìyàn. That is Bukky for you. Ẹ gbọ́, some few days ago, or was it last week, nígbà tí brother Victor sọ wípé ó ti fi kámẹ́rà síwájú ìtàlẹ́ ẹ̀ because ó mọ̀ pé òun ti ń cross path òun. Ó mọ̀ pé òun ti ṣe kíni, ó mọ̀ pé òun ti ń cross path òun, wípé tóun bá dẹ̀ dé level tó dé, nǹkan tó máa ṣẹlẹ̀ ó máa bloody. Ṣe mọ̀ pé wọ́n ti ń pariwo, wọ́n ń sọ, wọ́n ní ẹnìkan máa kú nínú àwọn tó ń ṣorí burúkú lórí Facebook yìí. Bukky Jesse ni. I have no doubt about that, wípé Bukky Jesse wà láìtàláì. Pósí tí màmá Esabod láwọn rí níwájú ẹnìkan some days ago, mo rí pósí níwájú Bukky Jesse. Now, on this fateful day, on this fateful day, Good evening, my mommy Mary Peter. Hello, Kwame. How are you? Ah, ṣé o tó ṣe lánàá yẹn? In fact, wèrè wèrè já sí gbòòrò ni. Wàláì tàláì. Ó mú wèrè pa. Ó já síta ni. Who born monkey? Ní Bukky bá kọ sórí platform ẹ̀. Ó lóun ti fẹ́ kú. Ó lóun fẹ́ para òun. Ó lóun ò sí any more need pé kóun wà nínú ilé ayé. And this was the beginning. This was the day, the start of our destruction ní Genesis Global. Níbi tó ti kọ suicidal message. Prophet Israel Oladele Genesis program came up on Facebook lórí wall màmá tí wọ́n ń pè ní kí lorúkọ mọ́mì yẹn, mọ́mì tó máa ń fáwọn èèyàn lówó yẹn, mọ́mì Àjàyí. Ẹni kí ni nǹkan tó fà á tí Bukky fi wá fọ́ mi ní mọ́tò? Kò ń ṣe nítorí pé mo ṣẹ̀ directly o, nítorí Àbíkẹ́ Jagaban ni o. Èmi kọ́ ni mo máa ń stage show fún o. The only thing tí mo máa ń filẹ̀ fún gbà yẹn, bí kí n kọ comment, bí kí n kó bú mi, kí n bú padà. All this bullet I took because of Abike Jagaban. So many things were destroyed. I didn't mind. That's why tẹ́ ṣe rí mi sìn tí àwọn ọmọ ayé or anybody call Abike Jagaban tó bá gbé wá, ó máa gba nọ́mbà ẹ̀, because mo ti jìyà nítorí ọmọbìnrin yẹn jù. Mo jìyà nítorí ẹ̀ gan, kò ń ṣe kékeré nítorí Àbíkẹ́. Bẹ́ẹ̀ ni, tó bá yá wọn wá sọ pé àpé mo mà ṣoríire lé ní ẹjọ́ nítorí Ọlọ́run, ṣó wọ́ tiẹ̀ àbí kò wọ́ tiẹ̀? Èmi ni mo mọ iye owó tí mo sọnù, over £50,000, all because of Àbíkẹ́ Jagaban. Ọlọ́run má jẹ́ ń love èèyàn dáràn. Ọlọ́run má jẹ́ ń love èèyàn mọ́lé ayé mi. I don't love her. I don't like her anymore because she repaid all the good things that I did for her nínú evil. But ọ̀rọ̀ ẹ̀kọ́ là ń sọ. We are not talking about Abike. Put that lady aside. I'm not interested anymore. Ọlọ́run ti gbàdúrà mi, ó ti gbọ́ àdúrà mi, ó ti sọ̀rọ̀ mi dayọ̀, so there is no need. Ó wá come across sí fídíò Prophet Israel Ọládélé Genesis lórí platform màmá tá à ń pè ní Esther Ajayi. Ọjọ́ yẹn mà ní destruction mà ti wọlé. Ọjọ́ yẹn lèṣù mà ti tọ̀ bàbá Genesis lọ. Tó bá pé bàbá Genesis ti mọ̀ ni, ọjọ́ tí wọ́n pàdé Bukky tó wá sọ́dọ̀ wọn yẹn, wọn ò bá ti ṣe kíni. Mind you, him being a pastor that he is, everybody was shouting, "Don't let Bukky Jesse near you, massa. Bukky Jesse is a killer, sir." Prophet Israel Oladele Genesis chased Bukky Jesse away. But as a man of God, as a prophet that he is, she ran to him. She was about to commit suicide. That is why it is not very good bullying people. However, it is also not good putting your mouth into things that is none of your business. Because tí Bukky Jesse tí kò bá cross the path Àbíkẹ́ Jagaban, ṣe mọ̀ pé Àbíkẹ́ ò ní máa wá máa stage show 3 hours, 4 hours fún? Tó bá kó ti gbé ẹnu ẹ̀ síbi tó yẹ kẹ́nu ẹ̀ wá, ọwọ́ kan jù kan lọ ni, òun ló tọ̀. Ká má parọ́ nínú yẹn. Ìyẹn náà dẹ̀ ṣe kíni, ìyẹn náà dẹ̀ gbé fún un. Ó dẹ̀ lóríṣiríṣi ríṣiríṣiríṣiríṣi show tí Bukky Jesse náà tó ṣe fún Àbíkẹ́. So two gé four, ọwọ́ ẹnìkan kan lè ju tẹnìkan lọ ni. Gbogbo ènìyàn pariwo nígbà tó ń rí pé Bukky ó ń ṣe ẹ̀ bàbá Genesis. Wọ́n pariwo, "Hello sir, please don't let this lady near you. Hello sir, this lady is evil." This man received so many bullets because of Bukky Evans Anini Jesse. Bukky ò tiẹ̀ wá ronú ọjọ́ kan, kò rántí orí ọjọ́ kan wípé ìgbà tóun dé stage tóun fẹ́ kú, tóun fẹ́ sọ pé, "Do you know what? It is time for her to end it." Bukky Jesse kò ṣe kíni, kò ronú ọjọ́ kan yẹn, Kàn tiẹ̀ fọwọ́ lẹ́rán kó ní no. Ní ìgbà tóun fẹ́ parí ilé ayé òun lọ́jọ́ kan, arákùnrin tí wọ́n ń pè ní Prophet Israel Ọládélé Genesis, òun ló máa gba òun sílẹ̀. When Bukky Jesse needed Prophet Israel Oladele Genesis most, at the point of death, admin, please do your work, oh. Admin, do your work. At the point of death, Prophet Israel Oladele Genesis was there for Bukky Evans Anini Jesse. He rescued her. He gave her all sorts of words of encouragement, which she confessed herself. And I will still bring it on this platform. Mo ti sọ fún yín, series series ni o. This is just an introduction o. Introduction la ṣì wà lórí ẹ̀ lọ́wọ́lọ́wọ́. A máa ṣe ní series series ni o. Màá máa gé ní ẹyọ kọ̀ọ̀kan. Bukky Jesse ò tiẹ̀ wá wò ó wípé kò sí nǹkan kan tárákùnrin máa ṣe fún un. Òun tiẹ̀ máa rórí ọjọ́ kan, ọjọ́ tó dúró síbẹ̀ tó gba òun là lọ́wọ́ ọkú. Bukky Jesse now walked her way into his life. She was given to the church. Her story is almost, she didn't give us any evidence. Tó bá pọ̀ fún wa ní evidence, ká mọ iye owó tó ná. A sọ wípé òkè o, ó fún wa ní evidence o, iye owó tí Bukky ná leléyìí o, but kò fún wa ní any evidence. So ó jẹ́ kí n mọ̀ pé Bukky Jesse ó ń pa irọ́. One second, please. Sorry, one moment. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ ń kọ̀wé, ẹ má gbàgbé o. Ṣé ń kọ́lẹ̀? Sorry, mo wà smoking break ni o. Jẹ́ n jókòó padà. Ọ̀rọ̀ tí mo máa fara burúkú balẹ̀ sọ. Sorry, ẹ̀yin náà ẹ mu drink o, ẹ mu drink o. Kó má dàbí ìgbà tó pé mi nìkan ni mo take ice break. Tí mi wá invite yín pé kẹ́yìn náà ṣe kí ni? Kẹ́yìn náà jẹ ice o, ẹ jẹ ice o. Belinda, who the heck are you? Yes, sir. Ah, ice ni o. Ẹ̀yin náà jẹ ice o, ẹ jẹ ice o. Ṣé ẹ ti jẹ ice tán? Let's continue. Bukky Jesse kò tiẹ̀ wá wò ó pé ẹ jẹ́ kóun wo orí ọjọ́ kan. Kò fún wa ní any evidence, kò fún wa ní any proof wípé bàbá Ọládélé Genesis wọ́n gba owó lọ́wọ́ òun. Now, ah, sorry o, ẹ jẹ́ ń jẹ rice mi dáadáa o. Ah, èèyàn kan wà kí n jẹ má bàa jẹ́ ń jẹ rice mi dáadáa. Bukky Jesse ó wá lọ sínú ayé Prophet Ọládélé Genesis. Don't get it wrong. At the beginning, she went there láti lọ gba ìgbàlà. At the beginning, She went there pé kán rescue ẹ̀, kán gbàdúrà fún. But along the line, she wanted more. She wanted more than, okay, just the pastor that is praying for her. She was now investing money. That is, if she did at all, in the church. Nobody asked her for it. That is, if she did at all. You know, we don't have any evidence for it. But according to her, ah, owó òun o, wọ́n gbowó, wọ́n gbowó òun. She was now investing money, giving him material things that he didn't ask for, seeking for unnecessary attention, and so on and so forth. Now, when Bukky Jesse was doing all this, Baba tí wọ́n pè ní Prophet Israel Oladele Genesis, wọ́n pick it up. How did he pick it up? Do you need a drink? Do you need a break? Or are you okay for us to continue? Because I want to show you some evidence of how Prophet Israel Oladele Genesis tán ṣe pick up wípé Bukky Jesse wanted more than just a pastor and or a daughter and a father relationship. I came across this video and I want you to listen to it. Just a moment. Mo fẹ́ kẹ́ máa mú point o. I came across this video.
I said, Bukola Jesse, any day you insult that Bukola Jesse.
Some of you might not understand the reason why tí Prophet Israel Oladele Genesis tí wọ́n fi sọ pé I said Bukola Jesse. Any day I see you abusing people online, because this is what Bukky Jesse used to do on Facebook. Her full-time job was to abuse, curse innocent people, even though she's the one that's always crossing their path. Now, this is what Baba Genesis had to say to her. I hope you guys are listening. Just a moment. Jẹ́ mú ọkùnrin. Ṣé kìíní ṣó loud dáadáa? Ẹ jọ̀ọ́, ẹ máa bá mi wò ṣó loud, ẹ máa bá mi gbọ́ ṣó loud dáadáa, torí speaker ni mò ń lò sí yìí o.
I said, Bukola Jesse, any day you insult anybody online or you attack anybody online, I will swear for you online. And I repeat what I'm saying again. I will not only swear.
Could this be some of Prophet Israel Oladele Genesis' offense towards Bukky Jesse? I said, as you heard from him, I said, Bukola Jesse, anytime I see you abusing or cursing people online, I will swear for you. This message tí bàbá Prophet Israel Oladele Genesis tí wọ́n ń sọ níbí yìí, this wasn't done behind. This is not a voice note. This message was passed on to Bukky Jesse during his church program. Bukky Jesse, anytime I see you abusing or cursing people online, I will swear for you. Continue.
Picture program and tell the world that your father cannot be a very respected name in Celestia, and you are operating.
And then your father cannot be a very respected name in Celestia. And you, as a child, you are operating like a criminal. Baba tí wọ́n ń pè ní Prophet Israel Oladele Genesis, you need to know that he didn't know who Bukky Jesse was. He had no information about her. They only met on Facebook. They only met on Facebook. She would have told him some lies. Along the line, I am sure a lot of people went back to Baba Genesis láti explain irú ènìyàn tí Bukky Evans Anini Jesse tó jẹ́. Kó tó di pé bàbá yẹn bẹ̀rẹ̀ sí ní rí àwọn ìwà ẹ̀ gangan. Ọ̀tọ̀ ní nǹkan tóun máa sọ fún bàbá yẹn initially, ní nǹkan tó gbóhùn wá sọ́nà ọ̀dọ̀ wọn nígbà tó fẹ́ para ẹ̀. Wọ́n lè má mọ̀ pé fúnra rẹ̀ ló ń fọwọ́ rẹ̀ ló fi ń ṣe kíni, ló fi ń pinch àwọn innocent people. Now, let's continue listening.
To the world. Me, trust me. Program and tell the world that your father cannot be a very respected name in Celestia, and you are operating like a criminal to the world. Me, trust me.
Operating like a criminal to the world. Lọ máa fọ́ mọ́tò àwọn ènìyàn. Do you think it is wrong for Baba Israel Oladele Genesis to use that word, that your father cannot be a respected name in Celestia and you'll be operating like a criminal? Sorry, mo lọ tẹ kíní yẹn. Kí ni nǹkan tó lè make wọn use the word criminal? Bóyá ńgbà tí bàbá yẹn bẹ̀rẹ̀ sí ní rí àwọn irú nǹkan báyìí tí Bukky Jesse tó ṣe, wípé ìwọ tó yẹ kó jẹ́ ọmọ oníní ọlọ́nà tó lọ ń fọ́ mọ́tò àwọn ènìyàn. Sorry about that, sorry, mo fi ọwọ́ tẹ nǹkan kan ni. Òun fọ́ mọ́tò àwọn ènìyàn, òun wọlé tí àwọn ènìyàn bí olè lóru. And your father is meant to be fully tó jẹ́ ènìyàn tó jẹ́ pé nínú Celestia, even though pé a gbọ́ wípé bàbá ẹ̀ ó jẹ́ kíni, ó jẹ́ olóògbóni ènìyàn. Continue, sir.
Me, trust me. Whatever you want to do that you want to bless me with, thousands of people will bless me.
Bàbá tí wọ́n ń pè ní Prophet Israel Ọládélé Genesis, ó sọ lórí live chat. Whatever, this is to show you that there is no doubt that Bukky was doing some stuff. Even though kò ń ṣe pé wọ́n bí léèrè fún bọ̀, ó máa ń ṣe out of wípé ó fẹ́ wà nínú kíni, ó fẹ́ wà nínú important position nínú church yẹn. We heard it from Kwame yesterday. Níbi tí Kwame tó ti sọ wípé, that is Deborah, tó ti sọ fún wa wípé Bukky Jesse told her wípé until tóun bá tó bá bàbá Genesis sùn, ó yẹ kí n cut ibẹ̀ yẹn, but I will bring it nínú next episode. Wípé ó yẹ tóun ò bá bá bàbá Genesis sùn, òun ò ní dẹ̀yìn. Ó yẹ kí n mú wá síbí lénìí, but mo máa gbé wá nínú next one tá a fẹ́ ṣe. Mo ò fẹ́ kẹ́ miss any point. Ọ̀rọ̀ yìí tá à ń sọ yìí, ibi tá a bá ti parí alákọ̀ọ́kọ́, mo fẹ́ kẹ́ ẹ máa pick point níbẹ̀, ẹ máa mú dání. Má gbàgbé ibi kankan, part introduction là ń ṣe. Bàbá yìí wá sọ, wọ́n ní forget about whatever you give me. This is to let you know that Baba Prophet Israel Oladele Genesis wasn't after any material things or money that Bukky Jesse wants to give. That Bukky Jesse wants to give him. Òun ni Kwame ló ń lo Tolúwani Deborah. Ó lóun swear to God who made her wípé ọmọ yìí, ó sọ pé kí ni òun gbúdọ̀ do Prophet Israel Ọládélé Genesis kóun bí ọmọ fún wọn. Ó má dùn mí pé mi ò mọ̀. Can you give me from how many minutes that you said that so that I can play it? Mo fẹ́ play ẹ̀ níbí nsìn.
Ẹ lè sọ fún wa pé Prophet Israel Ọládélé Genesis wọ́n gbá Bukky Jesse. Did you hear that statement? Forget about everything that you want to give me. Keep your things to yourself. I am not interested. Don't help me. Don't help my ministry. This was done on a live show in the church. Continue.
Bless me. Respected name in Celestia. And you are operating like a criminal to the world. Me, trust me. Whatever you want to do that you want to bless me with, thousands of people will bless me. That I cannot tell you the truth. Go to hell with your things.
Whatever you want to bless me with, I am not interested. That I cannot tell you the truth. Go to hell with everything you have, or whatever it is that you want to give me, or whatever you want to bless my church with. Look, this was done during a church service. Can you see it there? It was done during a church service. It's called Night of Massive Mercy. Whatever you want to bless me with, whatever you want to bless my church with, go to hell with it. Stop acting like a criminal. If Prophet Israel Oladele Genesis, tó bá jẹ́ pé olè ni, tó bá jẹ́ pé scammer pastor ni, Baba yẹn will not utter that, he will not utter that statement out. He will be collecting and collecting and collecting regardless whether Bukky Jesse ń ṣe dáadáa o or kò ṣe dáadáa. So many times, nígbà tẹ́rí tí Bukky tó ń constitute nuisance lórí Facebook, ó ní bàbá yìí ló ti mú ọwọ́ náà ti fi block ẹ̀ dànù. But as a man of God, you don't expect him to come on Facebook Live Chat and say, "Ah, mo ti block Bukky dànù lórí fóònù mi o. I have nothing to do with her. Gbogbo ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ ẹ̀, ọ̀rọ̀ ẹ̀ ò kàn mí, mo ti block ẹ̀ dànù." Let's continue listening to this.
I told that lady, I said, any day you abuse anybody or attack anybody online, or you disrespect anybody online, Samuel Oba, all these ones, I will call them up to abuse you too.
I told that lady, I love that word that he used. That lady. That thing that means nothing. I told that lady, ọmọbìnrin yẹn, that alone, do you know, I read body language. I read statement. The way somebody is talking. Statement yẹn lásán is a statement of rejection. I told that lady, ọmọbìnrin yẹn tó ń gbé súnmọ́ mi tí mi ò wá interested in. Anytime you abuse people online, I will get Samuel Oba. That is ẹni tí Bukky máa pariwo ọba o, ọba o. I will ask them to abuse you so that you will see how it feels like. Because kò sí anybody tí Bukky tí ò kì í attack lórí Facebook yìí. Gbogbo ènìyàn ní Bukky máa ń ṣépè fún lórí Facebook yìí. You see all these people that are speaking for her now, wèrè gbajúmọ̀, gbogbo wọn yẹn, gbogbo wọn ló ti bú rí. Gbogbo wọn ló ti ní problem pẹ̀lú rí. But you know, when you are doing something and you are getting paid for it, bírú wèrè gbajúmọ̀ yẹn sìn, how much is Bukky paying her? From what we heard, she's getting paid common £100 to come and attack Baba Prophet Israel Oladele Genesis. £100. Is not up to 60,000. Òun ni Bukky ló ń san fún láti fi stage gbogbo show irọ́ tó ń stage lórí Facebook fún Prophet Israel Oladele Genesis and his family. Let us continue.
Call them up to abuse you too. Wàá lè mọ bó ṣe ń rí tí èèyàn bá gbọ́ràn sẹ́ni tó jù yàn lọ. I told her, but I was coming in my office and I was able to write. I was writing about the standout program we're having next year.
Yes, sir.
The program will be coming up every 10th of March, my birthday.
My birthday, 10th of March. The program is stand up. Now let me shock you. I'm not saying this because this person did something. Kí wá máa ní èrò wípé èèyàn tó jẹ́ ọmọ ìyá ti tèmi àbí tí bàbá ẹ̀ ti tèmi rí pé bàbá ẹ̀ fà mí lé lọ́nà ẹ̀mí kí máa ro kí máa bá aláṣepọ̀.
Ìjọ gbọ́ statement bàbá tí wọ́n ń pè ní bàbá Genesis. Àwọn náà ti ń fún wa ní messages, but àwa ò pick it up lọ́jọ́ tó ti pẹ́. Ara àwọn nǹkan tí ikú Bukky Jesse tó ní sínú. You know, sometimes she will come out and say, "Oh, why is he throwing shade at me?" He's throwing shade. Can you see what Kwame, you know her more as Kwame. Yes, she told me she fell in love with Baba Genesis. Kwame confirmed it yesterday. And I have no doubt wípé òótọ́ ni statement yẹn. Ìtorí ẹ̀ ni I would have loved to do what? I would have loved to play Kwame's statement. Lẹ́yìn statement tí Baba Genesis kan tán sọ́nsìn. Baba Genesis sọ pé báwo ló ṣe máa rí ọmọ tó jẹ́ pé bàbá ẹ̀ mo mọ̀ ọ́ bí ọmọ ni mo jẹ́ sí bàbá ẹ̀, kémi àti ẹ̀ka wá jọ máa lájọṣepọ̀. Ó ti ń gbé súnmọ́ bàbá yẹn. Ẹ rí, ó ní ọ̀rẹ́ kan tí wọ́n ń pè ní Gbémi. Òun àti ọ̀rẹ́ tí wọ́n ń pè ní Gbémi yìí náà jọ ń du bàbá Genesis. You want to know? I will show you. Mo ń bọ̀ sà. Nínú ọ̀rọ̀ tí bàbá Genesis tán sọ tán sí yẹn wípé báwo ni ọmọ bí ọmọ tán bí tán gbé sí mi lọ́wọ́ tí mo mọ bàbá ẹ̀, báwo lèmi àti ẹ̀ lájọ máa ní àjọṣepọ̀. Bàbá yẹn ti ń fi message yẹn sílẹ̀ long time ago, but àwa la pick ẹ̀, which Bukky Jesse herself confirmed.
Genesis sọ pé mo send ìwòwò mi, ó ní mo send ẹ̀ sóhun. Mo dẹ̀ rántí pé Bùnmi Ọmọbùwà ó ti fi kíní yẹn bú mi rí náà wípé mo send ìwòwò sí Genesis.
Now, ó ti ń send ìhòòhò ẹ̀ sí bàbá yìí, tí bàbá yìí ti ń wò pé àbólórí burúkú lọmọ yìí ni. Ah, ṣé nínú pé bóyá o ra nǹkan sí church o, o ra nǹkan sí church o, ṣé òun náà ló dẹ̀ fa gbogbo orí burúkú tó ń ṣe? Don't forget the case of ìgbà tí bàbá yẹn wá sí hotel. Àwọn photos kan wà tí mo post sí orí page wa. Some of you might not know nǹkan tí fọ́tò yẹn tó jẹ́. Now, nígbà tí bàbá Genesis tó kọ́kọ́ wá sí London, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ṣé rí àwọn méjèèjì yìí lápapọ̀, àwọn méjèèjì yìí papọ̀, àwọn méjèèjì, ẹni tó ń jẹ́ Gbémi, òun ló wọ glasses yìí, Bukky Jesse nìyẹn. Ìgbà tí bàbá Genesis, okay, ní ìgbà tí bàbá Genesis tó wá sí London, òun ni picture yẹn. Gbogbo àwọn ọmọ ọjọ́ pátápátá wọ́n ti arrange ibi tí bàbá oníbàbá máa dé sí àtò hòtẹ́ẹ̀lì. Àwọn ọ̀rẹ́ méjèèjì tẹ́ ṣe rí tán ṣe jọ dúró yẹn, wọn ò bára wọn finú kan, wọn ò bára wọn finú kan ṣe o. Gbémi fúnra rẹ̀ tẹ́ rí yẹn, ó ní ọkọ nílé, ó dẹ̀ tún fẹ́ jẹ bàbá Genesis táwọn wí. Now, èmi ò wá mọ nǹkan tó ṣẹlẹ̀, but a sì máa dórí ẹ̀. Tí Bukky Jesse àti Gbémi tó jẹ́ ìṣòro ilé ayé wọn, bóyá wọ́n jọ clash ni o, bóyá orí wọn jọ forí gbárí ni o, bóyá Gbémi, bóyá ó máa ń get more information, bóyá Gbémi ó jẹ́ ènìyàn kan tó jẹ́ pé bàbá Genesis máa ń fẹjọ́ ẹ̀sùn, but Bukky Jesse mọ̀. Bukky Jesse ṣe kíni? Bukky Jesse mọ̀ wípé kíni? Wípé ó ní crush ní orí bàbá Genesis. Fọ́tò tẹ́ ẹ rí yẹn, nígbà tí bàbá Genesis wá sí London ni, àtòun àti ẹni tí wọ́n ń pè ní Gbémi yìí, wọ́n wá fẹ́ yọ bàbá Genesis kúrò ní hòtẹ́ẹ̀lì tí gbogbo ọmọ ìjọ gbà fún wọn. Wọ́n fẹ́ lọ rape bàbá oníbàbá mọ́ private hotel.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, èèyàn fẹ́ lọ sí church, wọ́n náà fẹ́ wá ṣe service. Ìjẹ́ rí sùtánà? Ṣé bí ẹ̀yin ọmọ sẹ̀lẹ̀, ṣé bẹ́ẹ̀ ṣe máa ń wọ sùtánà tó transparent lélẹ̀? Ṣe rí sùtánà tó wọ̀? Gbogbo ọyàn Bukky ló wà ń tà. Gbogbo ọyàn Bukky òun lẹ rí níta yẹn nínú sùtánà. Kí ni nǹkan tí Sister Afiwa kọ? She and Gbemi went to Genesis Church together, and I was also in the church that very day. Àwọn wèrè méjì want to use breast to make up to make Baba suffocate, breast and make up to suffocate my wòlíì. Sherry, everything that I'm saying here, the people online, people that were here, that were there with them on the day, they are confessing, they are saying it there. Kò sí nǹkan kan tá à ń sọ níbí yìí tó jẹ́ pé irọ́. Mo ti sọ fún yín, we are going to say the truth. Àsìkò ti tó báyìí tá a máa sòótọ́. Enough of Bukky bọ́ síta, àwọn á ń sọ̀rọ̀. No, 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 no. Aláfẹ́ mu ní series series. We are making a movie, we are writing a book out of ọ̀rọ̀ ilé ayé Bukky Jesse. Bàbá yìí ti wà lóòtẹ́ẹ̀lì títí ẹ o. Bukky Jesse ó múra gágágá, ló kun makeup, ló kun gbogbo ẹ̀ nínú fọ́tò yẹn. Ok, tíbi tó ti gbé àyà yẹn sí, tó ti gbé àyà yẹn sí. Ok. This is the same day tí bàbá yẹn tó wá sí London. Can you see the love? Look at Bukky's eyes. Can you see that? Ó ti target bàbá yẹn pé kò sí bó ṣe fẹ́ ṣe lénìí. Gbogbo bó ṣe sọ pé ó bá ní agbára tó as pastor, as wòlíì, òun máa ṣe kí ni? Òun máa make sure pé òun do ẹni. You can see the love, the affection. I mean, come on, I study pictures. Look at it. Look, whenever she takes pictures with him, she doesn't concentrate on the camera. Whenever Bukky Jesse take pictures with Prophet Israel Oladele Genesis, she will never, okay, you're taking a picture, you're meant to be facing the camera. Ibi ètè bàbá yẹn lójú olórí burúkú máa set sí. Ìwọ náà fojú ẹ̀ wò ó, fojú ẹ̀ wò náà. Níbo ni wò? Níbo ni Bukky ń wò? Ètè bàbá yẹn ló lórí burúkú ń wò. Ẹ wo lórí burúkú ọmọ àlè. Ẹ wò ètè bàbá yẹn, òun lójú ẹ̀ set sí. Ó wá sí London, kò wá sí London pókè pé bóyá òun kò fẹ́ lọ sí church, ó fẹ́ lọ rape bàbá oníbàbà motel. Òun àtọ̀rẹ́ ẹ̀ gbé mi, àṣọ̀rẹ́ ẹ̀ gbé mi, ó fẹ́ dó bàbá, òun náà ó fẹ́ dó dàbà. Video evidence wà, gbogbo ẹ̀ ni mo ti sọ fún yín. We are doing it stage by stage. Èmi ò ríbi tí ọmọ ọjọ́ tó ti fẹ́ rape pásítọ̀ rí. Ọlọ́run ló ní kí bàbá oníbàbà kó ṣe kí ni, Ọlọ́run ló ní kó gbé já wípé irọ́ o, Ọlọ́run má jẹ́ kó luwẹ̀ rí bi. Wọ́n ti gba hòtẹ́ẹ̀lì fáwọn already. Bukky sọ pé, "Ah, that hotel is not nice. I don't want you to sleep in that hotel." Bàbá yẹn ní irọ́ o, ah, hòtẹ́ẹ̀lì eléyìí wà òkè o, Ọlọ́run má jẹ́ kó luwẹ̀ sórí burúkú. Nígbà tí kan yín bá wọnú fùrù àwọn, tí kejì bá gbáwájú wọlé, báwo ni life àwọn ṣe fẹ́ jẹ́ the same mọ́? Irọ́ o, àwọn wà òkè lóòtẹ́ẹ̀lì táwọn wà yìí o, jẹ́ káwọn rọra wà ń bí. Onírọ́ ní that hotel is not nice enough. Ìjọ lọ́nkọ́ ló yọ Prophet Israel Ọládélé Genesis tí ò jẹ́ kí bàbá yẹn kó fall a victim. Kán lọ tiẹ̀ lọ sọ pé kí ó yá, hòtẹ́ẹ̀lì tó gbà fún mi o, jẹ́ kí n lọ sùn bẹ̀ ní wèrè. Bàbá oníbàbá má máa sùn lóru níbi tí bàbá ti wọ robe tí ò wọ boxer ní olórí burúkú eyín lábá wọlé. Kọ́lọ́ má jòlúwa rí oṣoorí burúkú. Olórí burúkú dẹ̀rẹ̀, eyín tó wà lẹ́nu ẹ̀ yìí jẹ́ tìrì eyín tó fi ń crush ice, eyín tó jẹ́ pé tó ń bá gbé lóko báyìí, ayé oko yẹn kò tún ṣe kíni, ayé oko yẹn kò tún jẹ́ the same mọ́. Eyín eléyìí ó máa ń crush ice ni. Kò sí bí mo ṣe wà, òtútù mú mi bàjẹ́ bàjẹ́ ọlọ ìta yìí ò ká Olórí burúkú dẹ̀ ó dẹ̀ ń crush ẹ̀. Ó máa máa jẹ́ ni with crushing. Òun lẹ gbọ́ tí bàbá yẹn sọ níbẹ̀ yẹn wípé báwo ló ṣe máa jẹ́ bí ọmọ sí mi. Báwo ló ṣe máa jẹ́ bí ọmọ sí mi? Tí wàá dẹ̀ tún máa gbé súnmọ́ mi, ṣé màá wá bá ẹ̀ sùn ni? It cannot be possible. Admin, take care of them o. Ọmọ mi ò ní dá. You know, one thing is this: I'm not one of those people that you will come and put comment here tí màá dá yín lò. Mi ò ní dá yín lò. Mo rí comment yín o, mi ò ní dá ẹ lóhùn. Ṣé bàbá yẹn wrong ní statement tó sọ? Kò wrong. Continue. Mo fẹ́, I am trying to bring out all her frustrations, the reason why she's attacking Prophet Israel Oladele Genesis, because the truth must be told. Kò ń ṣe nǹkan tí Bukky sọ pé ó ń ṣe òun ló ń ṣe. Gbogbo nǹkan tó mú tó fi ń ṣe tó ń ṣe òun la máa ṣe kí ni òun la máa kó síta. Ẹ àǹtí kan, she eventually lied to someone that took her to his real hotel. That was the night she stayed till 2 a.m. and couldn't be with him because Genesis didn't allow his friend to leave. Okay, that's it. Òótọ́ ni. Òótọ́ ni statement yẹn. Now, wọ́n ti gba hotel fún bàbá ẹ̀. Ṣóyè yín? I don't want to miss out that bit. Nínú ó wá fẹ́ change hotel tí bàbá yẹn wà. Bàbá yẹn lòun ò ní change hotel. Ó wá ṣe bí ìgbà tẹ́pọ̀ òun fẹ́ lọ kí wọn lótẹ́l. Ìgbà tó lọ kí wọn lótẹ́l, ó dẹ̀ dúró, ó dúró. Ìwọ tó bá ń pè mí, if you want to call me, if you want to call me, call on my number that end with 6797. Please, my number that ends with 6797. If you want to call me, if it is urgent, maybe you want to talk or something, 6797. Oh, hello, my sister Olushola Yusuf. Ó fẹ́ gba hotel fún bàbá ẹ̀. Bàbá yẹn sọ pé no. Nínú hotel tí bàbá yẹn wà, Bukky Jesse dẹ̀ lọ síbẹ̀, ó dẹ̀ dúró síbẹ̀ títí di 2 a.m. in the morning. Bàbá Genesis ti wá fura ẹ pé, ah, kí ló máa ra lé yín títí di 2 a.m. in the morning? Irọ́ o, Ọlọ́run má jẹ́ àrẹ́ṣù. Ẹ̀yin tẹ́ ẹ jókòó, tẹ́ ẹ wá mi wá, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ má lọ o. Imagine kó jẹ́ ó pé Bukky àti bàbá yẹn nìkan ló wà nínú hotel. Káwọn tó wá bàbá yẹn wá kàn ti lọ. Kí ni Bukky máa sọ? Á parọ́. Ó lè ní bàbá yẹn rape òun. Bàbá yẹn ò wá jẹ́ kí kankan nú àwọn guest ẹ̀, kò jẹ́ kí kankan nú wọn lọ. Wọ́n jọ jókòó pa síbẹ̀ until ìgbà tó gbé báàgì ẹ̀ tó kó sí orí tó kó lọ. Òun àtọ̀rẹ́ ẹ̀. Òun àti kíni àtọ̀rẹ́ ẹ̀. Hello, point of correction, gbé ẹnu òṣì ẹ sàn, Yẹmi, kó gbé ẹnu òṣì ẹ sàn. I am not, kó jẹ́ kó rí ẹ kó pé. I am not one of Prophet Israel Oladele's Genesis follower. I am a blogger on a Facebook. But we see injustice. Yemi àbí kí ló porúkọ ẹ? We see injustice, hence we are addressing it. I am not his church member. Don't get it wrong. Don't come and be twisting pé bóyá èèyàn kan jẹ́ church member. I am not his church member.
Mi ò kì í ṣe church member wọn ní Genesis Global. I became a lover of his and, of course, somebody that goes on his platform ní ìgbà tá a bẹ̀rẹ̀ sí ní rí orí burúkú tí Bukky Jesse ń ṣe, tí àwa dẹ̀ mọ Bukky Jesse délédélé. No be today. We know Bukky Jesse very well on this a Facebook. Ẹ jẹ́ kí bàbá continue.
A fẹ́ gbàdúrà. Come sir. And if my oga is here, I will repeat it. I have never said this openly before, but I want to teach you a lesson because of the people and the example I mentioned that nothing will make me. Even one guy, I didn't know him. He said his name is SOG or whatever. I don't know. He used my picture with Auntie Wumi, where I held Auntie Wumi, and he started lambasting, attacking me that I'm dating Auntie Wumi. How can I date my sister? My blood, my Auntie tó máa rán mi iṣẹ́ ládùúgbò bá ti wọ́n kékeré. But that man didn't offend.
Now, for you to see I didn't see that message. Maybe if you send it to the number that end with 6797. I didn't see that message. Sorry, I can't read it because it's on the same picture. For you to know that it is not, most especially people that have no integrity, it is not everything that you see on Facebook that you must believe. Did you listen to that? There is a lady by the name Auntie Wumi that took a picture with Prophet Israel Oladele Genesis. The lady happens to be a sister. The lady happens to be a sister of Prophet Israel Oladele Genesis. And one animal on Facebook picked the picture that he took with that particular lady, posted it on his wall that this is one of the people that Prophet Israel is dating or that is sleeping with. It's not everything that you see on Facebook that is real. Some of the things that you see on Facebook, wọ́n máa ń ṣe torí pé wọ́n fẹ́ fi seek unnecessary attention. Wọ́n fẹ́ mọ̀ọ́mọ̀ fi bully èèyàn ni. Wọ́n á dẹ̀ ṣe kí ni? Wọ́n á dẹ̀ post picture. Wóró ẹni yẹn ń sìn. That person happens to be Sister Wumi. Wọ́n ló máa ń rán wọn níṣẹ́ ńgbà táwọn wà kékeré. Sister Wumi happens to be gbogbo mi fún mi. Gbogbo mi fún mi ọmọ ẹ̀rí tó máa ń kọrin fún Prophet Israel. Ó kọrin, wọ́n kọrin kan fún Prophet Israel recently. Ó dẹ̀ sọ ó ní pé wọ́n ń date ara wọn, ó náà ń bára wọn sùn. Where? How? Ẹni tó ń sọ yẹn 2 by 2, ó ti bully ẹni tó ń pè ní Sister Wumi yẹn náà rí. Some of them have no integrity at all. They just want to bring down all these men of God. Picking on their picture, lying on them, saying what they have no evidence whatsoever for. Until you have evidence, proof, or some of the things.
Máa rán mi iṣẹ́ ládùúgbò bá.
Please do not believe it. Don't allow any pastor's life to be destroyed in your hand. Do not allow anybody to destroy any man of God. If they have evidence for their accusation, it's fine. But when there is no evidence, there is no proof, wọ́n dẹ̀ ń claim pé okay o, ah, ènìyàn tó jẹ́ òun lẹ́gbọ́n sí yẹn o. They are sisters. Wọ́n jọ dàgbà ládùúgbò kan náà ni.
Wọ́n dẹ̀ ń sọ fún yín, wọ́n náà ń bára wọn sùn. There's another picture here. Ah, ó dà pàtẹ ẹ̀ tí ìdórí yẹn. Sorry, one second. There's another picture here. Can you see? That is Bukky Jesse. Ẹ wo eyín ikú ní ìgbà tó lọ camp bàbá oníbàbà mọ́ ìjọ birthday wọn. Another picture ṣì wà. Ẹ máa gbọ́ nígbà kan. Ẹ máa gbọ́ nígbà kan tí màmá Esabod ń sọ wípé a rí Bukky ní Dubai, tí wọ́n sọ wípé ó pàdé bàbá oníbàbá ní Dubai. Ìgbà tí Bukky Jesse tó gbé ọyàn ẹ̀ tó gbé lọ sí Dubai lélẹ̀, ó lọ camp bàbá Genesis náà ló wà lọ́bẹ̀ o. Bó ṣe máa ń wá bàbá yẹn lọ sí gbogbo ibikíbi tó bá lọ nìyẹn. Ní ìgbà tó jẹ gbèsè rèé, ara àwọn gbèsè tí Bukky Jesse jẹ tó fi sọ pé òun fẹ́ kú lórí ọ̀rọ̀ bàbá Genesis òun lélẹ̀. Aṣọ tó wọ̀ yìí, ah, oh. Aṣọ tó wọ̀ yìí tó rà just ó fẹ́ impress gbogbo àwọn ọmọ ọjọ́, Alexandra McQueen ló ṣe. Aṣọ tí Bukky eyín Jesse wọ̀ ń bẹ̀ yẹn, Alexandra McQueen ló ṣe. Kò kí ń ṣe owó kékeré. Just because she wanted to impress Prophet Israel Oladele Genesis. Gbogbo àwọn pictures tí mo fi hàn yín sí yẹn, gbogbo wọn la máa sọ̀rọ̀ lé lórí o. Ìgbà tó lọ camp bàbá yẹn mọ́ Dubai, tó lọ ká wọn mọ́ Dubai, tó gbọ́yàn lọ bá wọn, kò ẹ lè rí Bukky. Okay. Ẹ lè rí Bukky Jesse kó travel. Mo ń bọ̀, mo fẹ́ wo. Ẹ lè rí Bukky Jesse kó travel on a normal day. Mi ò rí jọ́kọ̀ kó lóun travel rí. Ìgbà tí mo gbọ́ tó sọ pé òun fẹ́ lọ sí Dubai, I was very shocked myself pé Dubai, really? Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. What is Prophet Israel Oladele Genesis offense? Last week, ó jáde because she wanted us all to keep quiet. Dorcas, yeah, always chat about Genesis going to Dubai indirectly him because Bukky planned to block him there. I don't get that. Because we are bringing out the truth. Yes, indirectly saved him. Yes. You see, mo ti sọ fún yín, mo dẹ̀ tún sọ fún yín. Tí Màmá Esabod bá ń sọ̀rọ̀ lórí Facebook, gbàgbé. Mo máa mú gbogbo kinní tó wà níbí, mo máa gbé sínú, mo máa change voice yẹn. I'm going to come and play it here. The one tí mo sọ nípa Ilé Ifẹ̀. Wàláì tàláì, Jésù Kristi ń gbọ́. Gbogbo nǹkan tí Màmá Esabod ń sọ ńgbà yẹn, wọ́n ní òtítọ́ ni. Wọ́n dìídì wá gbé iṣẹ́ yẹn, wọ́n wá gbé fún mi. I don't talk about kings. I won't do it. And wọ́n wá gbé fún mi just pé wọ́n kàn wá gbé fún mi pẹ́rẹpẹ́ o. No. Wọ́n gbé wá pẹ̀lú evidence gidi. Mo dẹ̀ sọ, mo ní number one, mi ò kì í sọ̀rọ̀ lọ́fẹ̀ẹ́.
Tí wọ́n dẹ̀ tún mú proof wá sí, wọ́n dẹ̀ confirm gbogbo nǹkan tí Màmá Esabod sọ pátá. And this is from a family member, by the way. If you go and watch all the show tí Àbíkẹ́ ṣe ń gbà yẹn, tẹ́ bá lọ wo gbogbo show tí Àbíkẹ́ ṣe pátápátá, ẹ rí nínú gbogbo show yẹn that she was saying it there, ah, èèyàn kan wà nínú palace tó ń gbọ́rọ̀ yẹn síta, and we know who they are because they know that okay, it is a confirmed gist. Honestly, ọlọ́ mi ṣeré. But she wanted to silence Mama. Ẹ má jẹ́ ká máa sọ pé okay, forget about when we're joking. She wanted Mama to keep quiet. They wanted to silence her. Honestly. I am going to put that thing. I am going to put it on a kini. Somebody said Genesis did not go to Dubai. He came to Washington DC, and I was with him. I was surprised to hear them saying Olusho was in Dubai. Hey, he didn't go to Dubai. I thought they said he did. Let me pin that comment. They said he didn't go to Dubai, but I think they said he did. Hello? Hold on. Do you want to be on live? Mm-hmm. Okay. All right, let me put it. Okay, go ahead.
Hello, ẹ kálẹ́ o.
Kwame is online.
Boss lady.
Yeah.
Yeah. Boss lady. Ẹ kálẹ́, kó ètò, God bless you. Nǹkan tí mo fẹ́ sọ fún yín ni pé misunderstanding ni time tí òfò Jesse Bukky yẹn tó lọ sí Dubai. Bàbá wà ní Amẹ́ríkà.
Okay, he was in America, Not Dubai.
Dubai at all.
Okay.
Bẹ́ẹ̀, with proof.
Okay.
Bàbá wà ní Amẹ́ríkà ń gbà yẹn. Just misunderstanding. Ọ̀dọ́ ó ti sọ fáwọn many people pé òun fẹ́ gbọ́ṣẹ́ bàbá wò, so làwọn èèyàn ṣe iṣẹ́ ti understand.
Was he meant to go to Dubai or something?
No, Bukky Jesse kàn lọ Dubai ń tiẹ̀. But bàbá wà ní America because Bukky Jesse kò lè wọ America. Kò easy fún láti lọ sí America. Mi ìmọ̀ kan tó ṣe document.
Bẹ́ẹ̀ni, Because of the document tó wé tó ṣe.
Yeah, document ò dá, ó ti ní ẹmọ náà, gbogbo nonsense tó ti ṣe yẹn. So bàbá wà ní America. But ti UK yẹn confam nìyẹn, ó fẹ́ gbọ́ ṣe bàbá, but bàbá ò fún lójú, bàbá ò fojú lẹ̀ fún. So tí bàbá bá tiẹ̀ dé láti ibi tó wà yẹn gan, wọ́n máa ní ìdí kan protect bàbá gidigidi torí Bukky. Ah, ẹ wò, ẹ jẹ́ fètò yín lẹ̀, mi ò sí nílé, mo wà lọ́nà. Later.
Okay. All right then. Bye. Okay, thank you for that clarification. Thank you for that. So apparently, he was in America and she obviously went to Dubai that time. I thought I remember them saying something about, or sure no ló sọ, or I don't remember, something about the Lafunki. Something about the Lafunki. So I mean, it was 2 by 2 ló pass on information yẹn gbà yẹn. So this is why you will see that no, this guy, most especially that's called 2 by 2, àwọn information tó máa ń pass around, they are not genuine. Do you understand what I mean? Àwọn stories tó máa ń pass around, kò sí kankan nínú ẹ̀ tó jẹ́ genuine information. Òun nìyẹn sì, wọ́n ní bàbá yẹn ò sí ní Dubai. Olórí burúkú 2 by 2 ó sọ pé Dubai ni bàbá yẹn wà. Ó pass on information, wrong information all the time. That is the same guy tó pass on information pé ẹnìkan tó ń jẹ́ Wùmí o tó wà nínú picture o, ó ń bá bàbá Genesis pé ó ń bá wọn sùn. Tí bàbá yẹn confirm bí ń sìn pé ah ah, this man, this lady is like a street sister tí mo grow up lọ́wọ́ wọn. Now, ọmọ yìí ó fẹ́ ṣe kí ni? Ó fẹ́ pa wá lẹ́nu mọ́. Ó ti rí pé àwọn òtítọ́ ti ń jáde nínú ọ̀rọ̀ tá à ń sọ. Ó wá bọ́ síta last week, ó ní this is the end of it o. Òun no longer talking o. Òun ti ṣe kí ni? Òun ti walk away.
Dorcas, Genesis was meant to travel back to Nigeria en route Dubai, but he didn't go through that. Ah, mo ṣá mọ̀ pé nǹkan kan tó jẹ́ Dubai wà, òótọ́ ni. Mo ṣá mọ̀ pé nǹkan kan Dubai. Ó wá sọ pé òun ò jà mọ́. Ìgbà tó wá rí pà ń jáde síta, à ń gbé òtítọ́ síta. Òtítọ́ yẹn dẹ̀ ń ṣe kí ni? Òtítọ́ yẹn dẹ̀ mú yes, yes, yes. Olórí burúkú wa bọ́ síta láàárọ̀ ẹ̀. The same person tó sọ pé òun no longer talking about Prophet Israel Oladele Genesis, òun ti walk away. Did you hear the show she had this morning? You didn't, right? Let me play it for you. That is why some of you that are so gullible, come on, use your brain. Don't ever believe anything tí Bukky Jesse bá sọ. Tí Bukky Jesse bá sọ A, ó mean ní B, tó bá sọ B, ó mean ní C. Ó fẹ́ gbé wa lẹ́nu dákẹ́ ká má sọ̀rọ̀ mọ́ ni. Ọlọ́run ọba ló ní ká lo ọpọlọ ká fi wò pé no, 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 irọ́ lọmọ yẹn pa ọmọ yìí, she can't be saying the truth. Ẹ lọ abẹ́fẹ́ touch not. Ó wá bọ́ síta lọ́sàn-án yìí, láàárọ̀ ẹ̀, láàárọ̀ kùtùkùtù, lẹ́yìn ìgbà tí Kwame ti tú àṣírí ẹ̀ tán.
Mi iṣẹ́ ládùúgbò.
Mo ń bẹ́ jẹ́ kí n jẹ́ kán sọ pátì tán.
Mi iṣẹ́ ládùúgbò gbà tí mo wà kékeré. But that man didn't offend me. Maybe issue àbógun ìdílé kan fẹ́ jẹ́ kọ́ta mi ṣiṣẹ́ kí n tún lọ bú SOJ. What is my own? I didn't know him. Why will I abuse him? Everybody is entitled to his opinion. Maybe it was because we heard our.
Ẹ dẹ̀ rí wípé ní ìgbà tí 2 by 2 tó fẹ́ ta sí bàbá yẹn, ìgbà tí 2 by 2 tó fẹ́ ta sí bàbá yẹn, bàbá yẹn ṣe kí ni? Ó lo wisdom láti fi deal pẹ̀lú ọ̀rọ̀ 2 by 2, because he obviously know that bóyá 2 by 2 wọ́n ti mọ̀ ọ́ pókè ó jẹ́ ènìyàn kan tó máa ń ṣe kí ni, tó máa ń attack àwọn ènìyàn normally with lies lórí Facebook. But bàbá yẹn lo wisdom, ó lóun ò bá argue nígbà tó ń sọ pé ókè o, street sister wọn tó ń jẹ́ sister gbogbo mi fún mi, òun bá wọn sùn nítorí orí wọn nínú photo together. Bàbá yẹn lóun ò down, òun kàn wò pé, you know what, you are entitled to your opinion. Torí ọmọ burúkú tó ń pè ní èṣù ikú òfò Jèsè, ó wáá fẹ́ pa wá lẹ́nu mọ́, ó lóun ò jà mọ́. Ìgbà tó wá rí pa ń dábò òun gbàgbòs non-stop, olórí burúkú wá bọ́ síta lẹ́ni. So to those of you tẹ́ wà gullible, tó jẹ́ pé ó máa sọ pé ẹ tínú tiyín náà máa dùn, ah, Bukky is not talking. Who told you she's not talking? Bukky will never stop talking. That I want you to get straight. She will never stop talking. Àwa táwa mọ̀ lórí Facebook a mọ̀ dáadáa. We know who she is. Let me play her show for you today. Àwọn shows pọ̀ o. Ah, ó ti pọ̀ jù kí n sọ̀rọ̀ látẹ̀sìn títí di 2000 and kínní. Lákọ̀ọ́kọ́ ná, mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé ẹni tá à ń bá deal, ìyẹn Bukky Evans Anini, kò kí ń ṣe ènìyàn kan tó normal. Ẹni tó sick ni òun rèlè. Ẹ wò, ẹ wo bó ṣe ń crush ice.
One minute. One minute. I'm coming. It's plenty. Ó pọ̀ bí yanrìn etí òkun. Ó pọ̀ yẹn yẹn yẹn. Sorry. Pardon my manners.
That was Àbó lórí burúkú ni ẹ ṣe mo ní o sọ̀rọ̀.
Mo ti ń feel.
That was this morning. Níbi tó ti ń bú bàbá Genesis láàárọ̀ ẹ̀. Tí weather tó jẹ́ -1. Ice lẹ́rí tó ń crush yẹn. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ṣé irú eyín wọ́n gbọ́dọ̀ gbèrú eyín, ṣé wọ́n gbọ́dọ̀ gbé léèyàn lóko?
Ẹ imagine kí relé kókàn tiẹ̀ pé kí ó right, bóyá boyfriend ẹ ṣẹ̀, kókàn tiẹ̀ wá boyfriend lọ́lé, kó ní pé, ah, okay o, boyfriend òun o, ẹ jẹ́ kóun tiẹ̀ ṣe kí ni, kóun tiẹ̀ la lóko, kí yẹn gbókó fún boyfriend ẹ ti ṣe o, kó de yín bò. Ẹni tó yẹ pé ó ń crush àìsàn, ó ń crush ẹ bígbà téèyàn ń jẹ popcorn ni. The same olórí burúkú tó lóun ò jà mọ́, òun ti fẹ́ walk away. In tó sọ láàárọ̀ yìí ni, for those of you that you are so gullible.
Ti wèrè tó lọ sí ẹ̀wọ̀n o, kò ṣe bíi ti Genesis tó lọ sí ẹ̀wọ̀n gbére o. Mi ìsọ̀rọ̀ yẹn o, ìyẹn ṣèkà ni o, ó jalè ni o, olórí burúkú ni o, aláyé bàjẹ́ ni o. Mi ìsọ ti yẹn o. Èrè iṣẹ́ ọwọ́ ẹ̀ ló ń jẹ o. Èrè iṣẹ́ rẹ̀ ni ìwọ yóò gbà. Jẹnẹrẹ́pù jẹnẹtífù, èrè iṣẹ́ ọwọ́ ẹ̀ ló ń jẹ. Ó ti pààyàn lẹ́kún jù. How I wish God can open your spiritual eyes and see what evil he has done. Ẹ̀jẹ̀ wà lọ́wọ́ ẹ̀. Ìyá ẹ̀ dẹ̀ ṣépè kánjọ́ yẹn, mo dẹ̀ bá wọn ṣàmì sí.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, are you listening? Nínú gbogbo ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ tó ń lọ ẹ̀, ìjẹ́ gbọ́ ibi tí wọ́n ti sọ pé Prophet Israel Ọládélé Genesis yóò pààyàn rí? Has he ever been accused of killing anybody? Ẹni tó sọ fún yín pé òun ti walk away, the same ìyá tó sọ fún yín wípé, ha, mọ́mí wọn o, kinní kan, igbá kan, àwo kan, ìkòkò bàbá sàsùn, the same ìyá yẹn ló ń gbé ṣépè yìí o. Ẹ̀yin gullible people, continue with it.
Pé àdàbí tọmọ òun bá ṣèkà, àdàbí tí òun náà bá ṣèkà, àdàbí yẹn ló máa wá jà. Gbogbo àwọn tó ti ń sunkún, àdàbí yẹn máa sọ̀kalẹ̀, àdàbí yẹn máa dìde, ó máa jà. Ìyá Genesis sọ, ṣé ń gbọ́ mi? Ó sọ pé àdàbí tọmọ òun bá àgbà tèèyàn jẹ́, ó sọ pé àdàbí tóun bá ṣèkà, àdàbí wá jà ju èpè lọ. Àdàbí tí mo pè ń jọ sí, tọ́lọ́run fi seal of authority sí, mo sọ pé ó gba owó mi, mo sọ pé ó ń lo oògùn, mo sọ pé Ọlọ́run ò pé, wọ́n sọ pé mò ń parọ́. Mo wá pé àdàbí, àdàbí yẹn wá gbé Sister Láìdé, ó wá gbé case Sister Láìdé, ó wá fi ṣe seal of authority. Àṣírí wèrè wá tú globally, ayé wá yẹ̀yẹ́ wèrè globally, ó wá ṣe wèrè yẹn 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 globally. Gbogbo ibi tí wèrè wá níyì tó lẹ́kadé, ọ̀hún wá ṣe yẹ̀yẹ́ yamayama. Àdàbí tí mo pè yẹn, òun nìyá ẹ̀ náà pè. Àdàbí tí ìyá ẹ̀ wá pè yẹn, àṣẹlẹ̀ lórí, àṣẹ lọ́mọ ẹ̀ lórí. Àdàbí tí ọwọ́ ọmọ bá mọ́, má ṣèkà tó bá fẹ́ kádùrá ẹ gbà, má rọ àìdá sọmọlàkejì.
Now that is the same person tó sọ wípé òun ò fẹ́ sọ̀rọ̀ mọ́ nítorí Prophet Israel Ọládélé Genesis. Gbogbo ọ̀rọ̀ tó sọ ń bẹ̀ yẹn, mo bá crop ẹ̀ ni o, mi ò tí ì reply sí o, mo kàn fẹ́ kẹ́ ẹ gbọ́ ni o. We are still going to talk about gbogbo statement tó utter out níbẹ̀ yẹn with evidence to back it up. But mo kàn fẹ́ those of you that you are so gullible, tẹ́ máa lọ sínú inbox àwọn ènìyàn, ah, máa sọ̀rọ̀ kínní mọ́, oh, let her just kínní kan. I wanted you to hear it. This one, she will never give up until she is totally destroyed. Until ọjọ́ tó bá tó pokùn tó pokùn tó pokùn so. Ọjọ́ yẹn ló máa tó dáwọ́ dúró. Bukky Jesse doesn't give up. We know her. We have been dealing with her for over 6 years. Kò ń ṣe yẹn nìkan, ó sì kú o.
Polówó BJ láti sìn lọ, ẹ jẹ́ kí n fún yín scenario. Ṣe mọ̀ pé Ọlọ́run ti mọ̀ pé òun máa yẹ̀yẹ́ Genesis Ọládélé Ògúndípẹ̀ Genefent? Ọlọ́run ti mọ̀ pé òun máa yẹ̀yẹ́, ṣùgbọ́n kò ì tí ì lógo nígbà tọ́lọ́run ti wò pé òun máa yẹ̀yẹ́ 11 years ago, kò ì tí ì lógo.
Bukky Jesse ọmọkọ́mọ, my eyes is red because I'm feeling a little bit sleepy. That's why. When I'm feeling sleepy, that's why it's always red. I feel a little bit sleepy already. But I'm going to round up very soon. Mo kàn fẹ́ kẹ́ gbọ́ gbogbo ilé. Mo ì máa gbélé ìwá pẹ̀lú evidence. Mo ì máa gbélé wá pẹ̀lú ibi tó ti contradict ara ẹ̀, tó ti sọ otherwise. Mo ì máa gbé wá sórí ibi.
Ìyàwó ẹ̀ tó kú yẹn tó fún lóyún kò tí ì lógo. Ṣé kan tí mo sọ yẹn yín? Ọlọ́run wá lò mí fún ògo Genesis. Ọlọ́run jẹ́ kí n pariwo ẹ̀, gbogbo ayé mọ̀ ọ̀hún mọ́. Ìgbà tó wá mọ́ tán, ibi tó wá lẹ́ẹ̀kadé tó gba ìdè, Ọlọ́run wá yẹ̀yẹ́, Ọlọ́run wá ṣe tiẹ̀ yàmá yàmá, nítorí pé ó ti ń pẹ́ tó ti ń ṣe, kò dẹ̀ lè jáwọ́. Ṣó ti yé yín? Ọlọ́run wá ń lo àwọn wèrè, àwọn olórí burúkú tó sọ̀rọ̀ yẹn sìn, Ọlọ́run wá ń lo àwọn náà láti polongo mi because 2020.
Now, did you listen to that statement? Ọlọ́run wá ń lo àwọn tó ń sọ̀rọ̀ òun láti polongo òun. The way we are talking is getting to her. She doesn't want the truth to be told. She doesn't want the whole world láti mọ ọ̀rọ̀ òun. Kò mọ, kò fẹ́ kí gbogbo ènìyàn kan gbọ́ ọ̀rọ̀ òun, nǹkan tó ń ṣe. We are not stupid. She doesn't want it. She doesn't want anybody to talk. It is just a tactic to silence people. We are not stupid. Ó yẹ kẹ́ ẹ máa fọpọlọ gbé game ẹ lọ. Ó fẹ́ máa manipulate wa, ó manipulate àwa tá à ń sọ̀rọ̀. Ah, Ọlọ́run wá ń lò wọ́n láti polongo òun. Ọlọ́run ba yí ẹ̀ jẹ́. Ọlọ́run ó ń ṣe kí ni? Ó ń fi ẹ̀sìn ẹ̀, ó fi ń ràn sí ọmọ aráyé. If we are not talking, báwo làwọn ènìyàn ṣe fẹ́ mọ àwọn òtítọ́ tó wà nídìí ọ̀rọ̀? Wọ́n lè mọ òtítọ́ tó wà nídìí ọ̀rọ̀. Ọlọ́run fẹ́ fi ẹ́ ṣẹ̀sín. Ọlọ́run fẹ́ fi ẹ́, ó fẹ́ fi ṣẹ̀sín. That is why we need to do what? We need to continue to talk. Kò ní rẹwà wàláìtàláì. Kò sí tó bá ṣe fẹ́ rẹwà tó, ọ̀rọ̀ ẹ máa continue ni. Do you understand what I mean? So gbogbo eléyìí tó sọ lénìí, àti aago 6 àárọ̀ ni Bukky ti jí tó ti ṣe kíni, tó ti ń sọ̀rọ̀ bàbá Genesis tí ó sùn tí ò wò. Ọlọ́run dẹ̀ fẹ́ fi kíni, Ọlọ́run fẹ́ fi Bukky ṣe ẹ̀sín. Wọ́n ń sọ̀rọ̀ nǹkan burúkú tó ṣe. Olórí burúkú sọ pé wọ́n ń polongo òun fáráyé, wọ́n ń publicize òun. What are they publicizing you for? Ṣé nǹkan gidi náà ń sọ nípa ẹni àbí nǹkan burúkú? Gbọ́ kó gbọ́ kó dáhùn. Mo fẹ́ kẹ́yìn èèyàn tẹ̀ ń wò wá ẹ̀, a máa continue láti play gbogbo àwọn òtítọ́ ẹ̀. Òtítọ́ wo ló wà lórí ọ̀rọ̀ bàbá Genesis àti Bukky gangan? This is a confession yesterday.
Ẹ kalẹ́, ẹ kalẹ́ mà.
On Kwame Show.
Ṣe rí Bukky Jesse àbí Eyín Jesse, ó dọ́gbọ́n wọ ara Sister Ṣọlá. Ọ̀rọ̀ kan tẹ́ ẹ sọ lálẹ́ tó ìgbàgbọ́ gbogbo ọ̀rọ̀ tẹ́ ẹ sọ òun ni wípé ó sọ pé òun máa lóyún fún Genesis, Prophet Genesis.
Ọlọ́run ọba, Ọlọ́run ọba, ó sọ bẹ́ẹ̀ fún mi, bẹ́ẹ̀ ni. Ó ní tó Ó ní tóun máa fi lóyún.
Ọ̀rọ̀ yẹn ló mú mi.
Ó ní pé tóun máa fi lóyún. Bukky Jesse ó confirm ẹ̀ fún Kwame. Ó lóun gbúdọ̀ lóyún fún Prophet Israel Ọládélé Genesis, ẹni tí ò kí ń ṣe ọkọ ẹ̀, ẹni tí ò ń ṣe pé ó fi òrùka sí lọ́wọ́, ó fẹ́ fẹ́ ẹ. Continue. Ẹnìkan wá pè láti confirm ẹ̀.
Pé Sister Ṣọlá ò ní mọ̀ mọ́mí jí o. Bẹ́ẹ̀.
Gbogbo ọ̀rọ̀ tẹ́ ẹ sọ tẹ́lẹ̀, mo máa ń rò pé bí ara ọ̀tọ̀ ọ̀rọ̀ kan tẹ́ ẹ sọ.
Kò ní Àràbù báwo? Ṣé ẹ gbọ́ tí mo play voice ẹ̀ ń bí ni?
Ẹ wá mọ nǹkan tó ṣẹlẹ̀. Mo mọ̀ pé bọ́ sí ara Genesis ló bàbá gbóhùn, wọ́n máa sọ ètò sọ̀rọ̀, wọ́n dẹ̀ lè wà disappointed, but kò ṣe gbogbo wa nípa Jésù. Èèyàn kan ní láti speak out.
Ṣé ní church?
Ó wọ ara Sister Ṣọlá, ó ń dọ́gbọ́n, ó ṣe pé òun jà fún wípé àwọn èèyàn fẹ́ fi ọkọ òun jà fún tí Genesis tó bá sunlé, tó bá sun church, wípé kó pe òun, àṣé òun ń ṣe tiẹ̀ fún ara ẹ̀ ni.
Ẹ rí pé ó ti ń ṣe tú, ó ti ń ṣe kẹ́ máa sọ̀rọ̀ yín.
Ó ń ṣe. Ẹ wá mọ nǹkan tó ṣẹlẹ̀. Ó ń sọ fún Sister Ṣọlá yìí pé ìjọ tí ò bá ti sunlé, pé kó jáde kúrò nílé ọkọ ẹ̀. Wọ́n ti sá fún tipẹ́tipẹ́. Genesis ti ṣe sá fún Bukky Jesse tipẹ́tipẹ́ kí àṣírí tó wá tú. Ó sọ fún ìyàwó ẹ̀ kó kúrò nínú ilé tí ò bá tọ́pẹ́ ò bá sunlé, tó bá sọ pé òun sun church, ọ́fíìsì church, wípé àwọn obìnrin ló lọ ń bá sùn bẹ́ẹ̀. Ó dẹ̀ ti lọ, ó wá, ó dẹ̀ lọ bá ọkọ olóhùn wá, ó ní pé kó fẹ́ ẹ, pé kó fẹ́ ẹ, wípé kó má toast àwọn èèyàn tó ń toast àwọn èèyàn, àwọn èèyàn sọ pé ó ń toast òun. Ó dẹ̀ ní òkú ti mú ẹ gẹ́gẹ́ bí ọmọ, òun ò lè toast ẹ, òun ò lè bẹ́ ẹ sùn. Nǹkan tó transpire láàrin wọn pẹ̀lú proof tẹ bá fẹ́, torí Sister Ṣọlá wọ́n ya bí wọ́n screenshot message nínú fóònù ọkọ wọn. Ọkọ ti sá fún ẹ, ìyàwó ti sá fún ẹ, ó wá ń bínú. Wàá máa fi owó bẹ ọkọ wípé ẹ kì í ṣe kíní kan sí church kọ́kọ́ tó sọ̀rọ̀ kan wà ní ìwọ ló fẹ́ ra, ìwọ ló fẹ́ ra tampan, ìwọ ló fẹ́ ṣe gbá, ìwọ ló fẹ́ ṣàwo. Òun wọ àárín ọkọ àti ìyàwó, fẹ́ da ilé wọn rú. Ìgbà tí ìyàwó wá rí message tó ń send sọ́kọ ẹ̀ ló fi wá come out pé nǹkan báyìí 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 ìwọ náà ń sọ fún òun. Ó ṣe máa lọ sọ pé òun tó lé wọn, ó dẹ̀ sọ fún ìyàwó pé tí ọkọ ò bá sunlé, tó bá sọ pé òun sun church, ìpè kókó pẹ̀lú tó bá deny nǹkan tí mò ń sọ yìí, máa send screenshot. Sister Ṣọlá block mi ni, máa send screenshot gbogbo conversation tó ń send sí Genesis, pé tó ń fi pé ọmọ kan tó bí kò ṣe kíní kan, kó pé tó bá tiẹ̀ jọ ọmọ tó ọmọ kan lọ fún ẹ, wípé o ò ní sọ̀rọ̀ síta. Ó fẹ́ tán máa yẹn kó bímọ fún ni. Máa send screenshot sí yín, ẹ máa gbé síta. Wọn ò ní ṣòkò bá mi sọ̀rọ̀ yìí, kò ń ṣe Jésù Jésù, torí daddy máa bínú pé kéèyàn má dá lóhùn, kéèyàn má dá lóhùn.
Daddy ò fẹ́ kó sọ̀rọ̀, but nǹkan tó ń ṣe yẹn ti pọ̀ jù.
Kò ń ṣe Ọlọ́run, Bùkọ́lá ò ń ṣe Ọlọ́run.
Ẹ nígbà táwọn èèyàn sọ̀rọ̀ tí wèrè lóhun òun ò jà mọ́.
Proof wà. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ èrò mò ń kà, mò ń wò lórí proof wà.
Ṣé ẹ lè fún wa?
Tó a máa fún yín tó bá fi lè deny. Sister Ṣọlá kò bínú sí mi ni, tó bá fi lè deny.
No, ẹ má worry, ẹ fílẹ̀ ńgbà yẹn tó bá máa bínú.
Ìwọ ló ń sọ pé èèyàn báyìí báyìí, ó ń sọ gbogbo àwọn èèyàn tó bá ti ń ta sí Genesis Global lórí social media, á lọ bá wọn lórí nínú inbox, á máa form fight pẹ̀lú wọn, á wá máa lọ bá yàwó, á wá lọ máa kó kọ̀ bànújẹ́ fún yàwó.
Ẹ bọ̀, kí ni problem ẹ̀ gan?
Ó fẹ́ separate, àṣé o fẹ́ bímọ ni toró béèrè ó nínú message yẹn. Nítorí ẹ̀ mo fi sọ pé confam ni lady yìí sọ, confam ni.
Kí ni mo fẹ́ parọ́ fún?
Genesis lè sọ fún ẹ pé kò yé bọ́ síta, ipò òun máa wá responsible person fún ẹ. Ọkọ ló wá lọ́bẹ̀, responsible person, but ìwà tó ń wù, ó wùwà èèyàn tó wà responsible. Àwọn èèyàn ò ní wà comfortable pẹ̀lú ẹ. O lè sọ pé o máa change ìgbà tó ò rí responsible person yẹn. Ṣé pápápá ló ń wá ọkùnrin fẹ́yàn ni? Ẹni èdè yẹra gbà tó ti ń wọnú ilé ẹ̀, tó ti ń sọ báyìí, tó ti ń pòkọ̀ bànújẹ́ fún ìyàwó ẹ̀ ipe kókó kúrò lé, kí àṣé òun sọ pé kókó kúrò lé kí wọ́n lè kó wọlé ni. Olórí burúkú ni lady yẹn, ó deserve gbogbo èpè tó wà nínú Bíbélì kó fi kó ṣépè fún òbí wọn kọ. Ọmọ ẹ ò lè wojú ẹ, ọmọ ẹ ò lè dúró sílé. Olórí burúkú. Tó bá deny wípé òun ò sọ fún Ṣàṣọlá pé kó kúrò lé torí pé Genesis ń sun church, mo máa a máa gbogbo message yẹn, gbogbo torí ibi tí gbogbo message yẹn la máa gbé sórí social media. Mo dẹ̀ máa fún yẹn, ẹ máa gbé sórí social media, kó bọ́ síta kó deny. Lórí burúkú olóṣì.
Ah, Àǹtí Ṣọlá má ní sùúrù o. Ah, ó ga o. Èèyàn dẹ̀ ń sọ̀rọ̀ látọjọ́ ẹ̀, wọ́n náà tọ́ lọ́wọ́ ẹ ríru obìnrin bẹ́ẹ̀ yẹn, ọ̀n dẹ̀ sọ̀rọ̀, ọ̀n dẹ̀ ń wòye.
Ló mà.
Hello, ẹ kalẹ́ mà.
Now, Now, as a man of God and as a woman of God, there are some things that they cannot publicize.
Ẹ kalẹ́ mà.
Can you marry my husband, father? Yeah. Who do you want to marry your husband, father? What he has is enough for Bukky Jesse to run away. Pátápátá. In-law Prophet Israel Oladele Genesis. Òun ló comment yìí. Ẹ lọ kú image ṣe wà. In-law Prophet Israel Ọládélé Genesis, àwọn náà comment yẹn. Now, don't be shocked, okay? Tí ó bá di ìgbà tí Prophet Israel Ọládélé Genesis tán bá jáde síta, tí ẹ bá bẹ̀rẹ̀ sí ní rí àwọn nǹkan tó máa ṣe kíni, tó máa shock yín bàjẹ́bàjẹ́, tó jẹ́ pé tẹ̀yin gan bá rí, ẹ máa hate ara yín wípé òkè pé ẹ ever support Bukky. Do not be shocked at all, because ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló máa bọ́ síta tí ẹ̀yin gangan fúnra yín, tó jẹ́ pé tẹ́ bá fojú ara yín rí, ẹ fẹ́ lè máa fún. Hold on, jẹun bóyá. Hello, ma. Yes, ma. Do you want me to put you on speaker? Okay. Yes, ma. Go ahead, ma.
Ẹ kú iṣẹ́ o, more strength.
Yes, ma.
Ọlọ́run á ràn yín lọ́wọ́.
Àmín Jésù.
Ẹ jọ, ṣé wèrè Bùkọ́lá ṣó sọ pé òun ò send nude picture sí Genesis ni?
Ó sì wà o.
Ṣó fẹ́ sọ pé òun ò send voice note? Daddy mi, ẹ jọ̀ọ́. Mummy Excel ò ní gbọ́n pa ẹ̀. Daddy mi, ẹ jọ̀ọ́, ṣó fẹ́ sọ pé òun ò ṣe? Tó bá sọ pé òun ò ṣe bẹ́ẹ̀, pé òun ò send nude pictures, tó bá sọ pé òun ò ṣe, pé òun ò send voice note, tó bá lóun ò ṣe, pé òun purọ́ fún ẹni tó jẹ́ bí ọmọ fún Genesis nígbà tó wá sí London, tó purọ́ fẹ́ni yẹn pé daddy láwọn fẹ́ rí mi, wọ́n ní kẹ́ ẹ gbé mi wá sọ́tẹ́ẹ̀lì, tẹ́ni ẹ̀ dẹ̀ gbé dé bẹ̀, tí Genesis dẹ̀ sọ fẹ́ni yẹn wípé ìwọ tó gbárọ wá ló máa gbárọ lọ, jókòó síbẹ̀ yẹn, àjọ máa wà níbí tó máa fi lọ ni.
Pé òun tó gbé arọ wá, arọ bí ẹni tó.
Ìwọ tó gbé wá ló máa gbé lọ. Kò síbi tí Genesis lọ, nítorí gbogbo àwọn irú àwọn èèyàn bí Èṣù Bùkọ́lá ẹ̀, wọn ò ní dájókòó sínú hotel room. Wọ́n máa fi èèyàn yí wọn ká ni. Wọ́n máa ń jẹ́ káwọn tó fi mọ́ chairman jẹ́ Genesis USA, wọ́n máa jókòó tí wọ́n báyìí ni. Nítorí ó níwájú ó ń dẹjọ́. Nígbà tí wọ́n lóun fẹ́ gbé kúrò níbi tó wà pé kò ti gba Marriott.
Ní London.
Ta ló mọ̀ bóyá wọ́n ti lọ set camera sí Marriott yẹn tó ti fẹ́ kó bá a? Ṣónírọ́ ni gbogbo ẹ̀, ṣónírọ́ ni. Tó bá sọ pé rọ́ ni, kó má fi mọ́tò ẹ̀ búra o. Mọ́tò yẹn ò kì í ṣe ògùn mọ́ o. Mọ́tò yẹn ò ṣe ògùn mọ́, ike ni mọ́tò yẹn. Kó bọ́ sí ìta gbangba, kó bu iyẹ̀pẹ̀ dání báyìí, kó ní yẹ̀pẹ̀ lòún bu iyẹ̀pẹ̀ lòún. Tóun bá pa irọ́ tó jẹ́ pé rọ́ ní gbogbo nǹkan tá à ń sọ yìí, wípé àti nude pictures yẹ àti voice note tó ti ń bẹ̀rẹ̀, tó ti ń bẹ̀bẹ̀, "Daddy mi, ẹ jọ̀ọ́, daddy mi, ẹ jọ̀ọ́, mi ní jẹ́ kí mummy ẹ̀ṣẹ̀ rí mọ̀, daddy mi, ẹ jọ̀ọ́, bó ti ẹ̀ṣẹ̀ kan, daddy mi, ẹ jọ̀ọ́." Tó bá nírọ̀ ní gbogbo ẹ̀, kó bu iyẹ̀pẹ̀, kó sọ kó ní iyẹ̀pẹ̀ lòun. Tóun bá ṣe ń gbé ẹsẹ̀ lórí ilẹ̀ báyìí, kílẹ̀ kó bẹ̀rẹ̀ sí ni máa gbé gbogbo nǹkan ayé òun mi.
Ẹni tó ń sọ̀rọ̀ yìí ò parọ́, mo mọ̀ wọ́n.
Tó bá wá rí mọ́tò gidi, tó bá jẹ́ mọ́tò gidi, mọ́tò tuntun tó jẹ́ irin, mọ́tò tí ẹ̀ ń ṣe ògùn mọ́ o, ike ló kún gbogbo mọ́tò ẹ̀ yẹn o.
Bẹ́ẹ̀ ni o.
Kó fi ọwọ́ kan mọ́tò tó jẹ́ mọ́tò, kó ní wípé kí ògùn ṣe ayé òun ṣàkàṣàkà, tó bá jẹ́ pé irọ́ ni wọ́n pa mọ́ òun.
Jésù Kristi.
The only reason tí arákùnrin yóò ṣe gbà kí wọ́n ti kó síta, tẹ́ bá rántí Mr. Victor sọnù ṣó wọn wípé ẹ bá mi bẹ Genesis kó tú mi lẹ̀. Nǹkan yọ kan tẹ́ni yẹn ń tẹnumọ́, tí Genesis ń tẹnumọ́ òjò, ta ló máa tọ́jú ọmọ ẹ̀?
Ọmọ ta nìyẹn?
Torí mo fi Ọlọ́run pé ta ló máa tọ́jú ọmọ Búkì, torí mo fi Ọlọ́run búra fún yín, tí kinní yẹn bá jáde síta, Búkì máa pokùnso.
Ah, ó gbúdọ̀ jáde, ó gbúdọ̀ jáde.
Tí evidence yẹn bá jáde, Búkì ò ní lo wákàtí 4 lórí ilẹ̀ láàyè.
Ó máa jáde lórúkọ Jésù, nítorí ọ̀rọ̀ ayé mi, ó máa jáde. Ah, mo gbúdọ̀ rí gbogbo nǹkan tí Bukky ṣe lórúkọ Jésù.
Ohun tí wọ́n ṣe ń bẹ̀bẹ̀ nìyẹn wípé ẹ má gbé síta.
Ah, ó máa jáde.
Ẹ ṣáà filẹ̀.
Ọlọ́run máa jẹ́ ó jáde. Ọlọ́run máa jẹ́ ó jáde.
Nítorí wípé àwọn wò wípé àwọn ò gbọ́dọ̀ pa kéèyàn yí padà ní, ṣùgbọ́n eléyìí Fáráò ni kò ní yí padà. Ọlọ́run ti sí àyà ẹ̀ lè. Fáráò ni. Ṣé tún rí ohun tó ba yé ẹ̀jẹ̀? Ó rò bí tóun bá dé Genesis, òun máa lè fọwọ́ rọ́ wọn sẹ́yìn ni. Ó wá débẹ̀, ó wá rí i pé gbogbo àwọn tó wà ń bẹ̀, wọ́n lè jayé òun lọ. Àwọn tó máa ń ra wọn Àgbá òfìfo dẹ̀ ló máa ń pariwo, wọn lè sọ̀rọ̀ níbẹ̀ yẹn.
Àwọn tó máa rò ń padà nù.
Àmọ́ tó bá dún pé kẹ́ ìwọ wà á rí wọn, skin wọn ń gọ́ wọn lọ lu òyìnbó, wọ́n dàbí ẹ tó wà lu òyìnbó. Àṣà màmá tèmi ni a ní ṣọ́ọ̀kì rán àwọn ọmọ yẹn tó bá kọjá wájú ilé, mo máa ń rí wọn tára wọn ń dán bọ̀lọ̀bọ̀lọ̀ báyìí. Àwọn cute boys. Mo tún wọ mọ́ rẹ̀ báyìí pé ẹ̀ ó ní báyìí ni, ó ní àwọn cute guys ló wà ní ṣọ́ọ̀ṣì Genesis. Ó ní tó bá ń lọ báyìí, àwọn á máa sọ pé ọmọ làwọn eléyìí nínú sùtánà àwọn tó ń kọ́ tó tí ì ṣe sùtánà òfò. Kó bọ́ta, kó fi yẹ̀pẹ̀ búra, kó lérò pẹ̀lú òun. Tó bá jẹ́ pé rọ́ ni gbogbo ẹ̀ wípé òun ò ní voice note lọ́wọ́ Genesis, òun ò dẹ̀ ní gbogbo ẹ̀ ló pariwo sí pé fóònù òun ti bàjẹ́ ni àwọn evidence òun.
Kò lè fi hàn wá, kò lè fi hàn wá.
Kò ní dáa fún Bukky. Àṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní gbogbo òun ìjà mọ́ yẹn mímọ̀ pé rẹ ló ń pa. Ó kàn tanra ẹ̀ ni, ó kàn fẹ́ dáhùn yẹn lẹ́nu dúró ni. Irọ́ ni, ó tún wà another strategy bọ̀, ó ti bọ́ ọmọ lọ́wọ́. Bọ́ta, fi oògùn búra, má fi mọ́tò ẹ̀ búra torí mọ́tò ẹ̀ ò kì í ṣoògùn. Wá mọ́tò gidi, as in chacha mọ́tò, àwọn mọ́tò tó yẹ pé tí wọ́n bá fọwọ́ kàn wá sọ pé irin lélẹ́yìí. Wá bí BMW tó mọ̀ pé irin ni, fi búra. Sọ pé kó ṣiṣẹ́ ṣàkàṣàkà. Ẹ ṣe gan jàre. God bless Kó bọ́ta, kó wá ìgboro yẹn, kó yé máa pọtí ilé kín, kó fìyẹn lẹ̀.
Thank you very much, ma.
No be today, no be today. Genesis ò kì í ṣe ní o lè dé láàrin ọdún 3 kó wá sọ pé o fẹ́ ba nǹkan jẹ́, nǹkan tó ti wà láti bí ọdún mélòó. Kò lè dé sí kò possible fún so kó no so kó over 20 years this guy has been there.
Over 10 years.
Gbà tí ó dẹ̀ ní rárá, ó ń ṣàánú. So kó fi gbogbo ọ̀rọ̀ wèrè yẹn lẹ̀, wo òjà mọ́ òṣìwò. Bọ́tà wá búra, fi ẹ̀pẹ̀ búra, fi gbogbo nǹkan tó ní fi búra ilé ayé ẹ̀. Má dúró ní mọ́tò yẹn, mọ́tò yìí, mọ́tò ẹ̀ gan ti gbàbọ̀dè. Gbogbo mọ́tò ẹ̀ gan ló ti lò nǹkan sí, ó ti gbàbọ̀dè. Bọ́ọ̀tà kó lo mọ́tò tó mọ̀ rí láyé ẹ̀. Thank you so much. God bless
Thank you very much, ma. Gbogbo àwọn tó ń pè yẹn, gbogbo wọn pátápátá ni mo mọ̀ bàjẹ́bàjẹ́. Arábìnrin tó ń pè tán yìí, wọn ò ṣe kí ni, wọn ò parọ́. Dádì mi, ẹ jọ̀ọ́, òtútù yìí pọ̀. Tell her to remember that picture where she was wearing blue top and sky blue bomb short. Tátì mi, olórí burúkú. Tó bá ti ń pe tátì tátì tátì, ẹ ṣáà máa sá. Tátì mi, wọ́n lótútù yìí pọ̀, ẹjọ́ nítorí ọlọ́ẹ̀ fọwọ́ bò mí lára, olórí burúkú oní àìsí òfò. Ẹ̀yin uncle tó ń comment síbẹ̀ yẹn, ẹ̀yin èèyàn tẹ̀ ń wò wá, àwọn brother in-law Prophet Israel Ọládélé Genesis, àwọn nìyẹn. Àwọn ṣáà máa ní, ah, brother Victor náà ti dé. Me, Image is my childhood friend and a very close friend to Genesis. No be in-law. No be, no. Shebi is brother Image not the in-law to Prophet Oladele Genesis? No, shebi brother Image ni in-law Prophet Oladele Genesis. Me, Image is my childhood friend and a very close friend to Genesis. No be in-law. Image wife is Ondo woman, no. Ah, before Genesis go start another madness. Ló bá tán, olórí burúkú ẹ̀ ló máa. Brother Victor, olórí burúkú ẹ̀ ló ń pariwo pé is the in-law, is the in-law. Èmi rò bóyá in-law ni wọ́n ní. Èmi ò mọ̀, wọ́n ní wọn kì í ṣe in-law. Wọ́n ní wọn kì í ṣe in-law. Dorcas. Mummy Dorcas Ògúndípẹ̀, mo bá yín yọ̀ mà. Rárá o, na Mega 99 be in-law. Ah, okay. I think maybe I'm the one that's mixing it up. Mega 99 is the in-law. Okay. Ó dà pé mo fẹ́ ní flu. Ẹ rí pójú mi ti ń pọ́n. Mo fẹ́ ní flu, I think. Bọ̀dà tó ń pè bọ̀dà Image àtètè declare rẹ̀.
Lórí Facebook o. Bọ̀dá yẹ̀yà tètè declare rẹ̀ pé òun ò kì í ṣe yín lọ o. Wọ́n ní sorry o, wọ́n ní Uncle Mega 99, wọ́n láwọn ní í lọ, kò kí ń ṣe brother Emi tátì mi. Mo tiẹ̀ jẹ́ wọn kan bó tiẹ̀ jẹ́ o. Kí ni bọ́dà Victor kan yẹn? Mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀. Bọ́dà Victor kan kankan tátì mi, bó tiẹ̀ jẹ́ ọwọ́ kan ẹnu mi bó tátì mi. Mi ní ẹ sọ fún bye bye. I'm retiring now. My daughter Dorcas is communicating. But ma, yes ma. Hey, ẹ wo nǹkan o, olórí burúkú ni eyín o. Wọ́n ló tún kọ sí, wọ́n ní voice note kan wà níbi tó ti sọ pé tátì mi, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, tó bá tiẹ̀ jọ̀wọ́ kan, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, kẹ́ wá ṣe kí ni? Can you just imagine? Can you just imagine? Kí ni nǹkan tí kinní kọ́ wa? Ẹ̀yin obìnrin tẹ́ máa máa jẹ́ kí ọkùnrin kẹ́ máa, ẹ̀yin obìnrin tẹ́ máa máa move close mọ́ àwọn obìnrin tẹ́ pé ẹ̀ mọ intention wọn, bí irú olórí burúkú tó ń pè ní Bukky Jesse. Ṣe gbọ́ nǹkan tó ń sọ? Oh, she was feeding Prophet Oladele Genesis all this bad, bad, stupid, rubbish, nonsense, bullshit, rádaràda things tó máa máa jẹ́ kó ṣe kíni, tó máa máa jẹ́ kó hate ọkọ ẹ̀. Àmọ́ mi, mọ́mi Israel, tẹ́ ẹ̀ bá ti rí ọkọ yín, mo dẹ̀ wá sure pé ọkọ àtìyàwó, ìyẹn bàbá Genesis àtìyàwó ẹ̀, mo wá sure pé àwọn méjèèjì wọ́n finú tọ́ra wọn, wọ́n ṣe kíni, wọ́n jẹ́ one and two. Mo wá sure pé wọ́n ṣera wọn ní oṣù kan, ọṣọ ìṣọ̀kan, tó jẹ́ pé tó bá sọ nǹkan fún ìyàwó, ìyàwó á ti sọ fọ́kọ, tó bá sọ nǹkan fọ́kọ, ọkọ á ti sọ fún ìyàwó. So kó tó gbé ọwọ́ wèrè, kó tó gbé ọwọ́ orí burúkú wá, wọ́n ti mọ intention ẹ̀. I am very sure bí àwọn méjèèjì yẹn bọ́n ṣe live life wọn nìyẹn. Mo lè bet life mi on it pé bí àwọn méjèèjì bọ́n ṣe live life wọn nìyẹn. Ìyẹn ló jẹ́ kán mọ nǹkan tí Bukky tó bá wá gangan gan. Ìpè ọmọ yìí ó fẹ́ ju nǹkan tí nǹkan tó wà ẹ̀, ó ṣe kíni, ó fẹ́ jù lọ. Èmi fẹ́ lọ sùn lénìí. The next one tí mo máa ṣe fún ẹ, I'm coming online on New Year's Eve, crossover night. After New Year's Eve, tó bá di New Year, tó bá di New Year, a máa continue ọ̀rẹ́. On the 5th la máa launch ọ̀rọ̀ ilé ayé ẹ̀. Àmọ́ mo ní message kan fún ẹ o. Mo ní message kan fún ẹ o. Ìwọ náà wàá fetí ara ẹ gbọ́.
Before kí bọ̀dà kí Genesis tó jáde, ènìyàn mẹ́ta máa kú nínú àwọn tó ṣe ìbàjẹ́ yìí.
Mi ò ní bá wọn sínú wọn o.
Ó dẹ̀ máa ní agbára gan.
Mi ò ní bá wọn sínú wọn o. Mi kúkú ṣèbàjẹ́ èèyàn.
Wọ́n máa kú. Kì í ṣe Genesis ò lè dé bá wọn àfi tí Ọlọ́run ò bá sí láàyè.
I need to sleep.
Mi ò mọ Genesis rí.
Ẹ mọ nǹkan mà, ẹ mọ nǹkan mà, èmi ò tiẹ̀ fẹ́ kán kú, mo fẹ́ kán ṣẹ̀sìn. Ẹ mọ̀ pé tán bá kú, Ọlọ́run ti fi kú bò wọ́n láṣìírí ni.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Kwame, Kwame, má kó bá wa. Kí ló mí pé ò fẹ́ kó kú? Jọ, jẹ́ kí Bukky lọ wábì kan kú sí i, kínú ilé ayé kó lè nítumọ̀, kó lè nísinmi. Ó tún bá bẹ̀bẹ̀ pé kó má kúkú dànù. Ẹni tó ń sọ pé kí wọ́n lọ kú, ó ní kó má kú. Jí ó lọ kú, jí ó lọ kú.
Yìí wọ́n máa fi ọwọ́ ara wọn para wọn ni, kò lè dé bá wọn. Nǹkan tó ti wà nù àkọọ́lẹ̀ ni.
Olórí ibú, ara wọn rèé o.
Ntọ́lọ́run bá sì kọ, ntọ́lọ́run bá sọ, ẹ̀dá kò lè sọ pé òun tún fẹ́ yí padà mọ́.
Ara wọn ti dé.
Ṣó ti yé? Wọ́n máa fọwọ́ ara wọn para wọn ni, ẹ máa wòran. Ṣé nǹkan tí mò ń sọ ṣó yé yín?
Mò ń gbọ́ yín mà.
Àwọn ènìyàn yìí gan, wọ́n súnmọ́ Genesis. Ṣó ti yé? Àwọn ènìyàn tí mò ń sọ yìí, wọ́n súnmọ́ Genesis dáadáa bí iṣan ọrùn.
Ṣó ti yé mi? Ìwà mọ̀ ọ́ bọ́láhùn ṣe fi hàn èmi ò bóyá àwọn ẹni yẹn ti kúrò ní church yẹn tàbí kọ́ ṣì wà ń bẹ̀.
Ẹ má bínú mà o, ṣé wòlíì ni yín ni mà?
Ẹ jọ̀ọ́, mo fọ Ọlọ́run ọba bẹ̀yẹn, jẹ́ kí n sọ̀rọ̀ délẹ̀ mà.
Ok mà, mo gbọ́, ẹ má bínú.
Bẹ́ẹ̀ ni.
Ẹ má bínú.
Àwọn ènìyàn yẹn máa kú, wọ́n dẹ̀ súnmọ́ o, wọ́n súnmọ́ gan. Mi ì mọ̀ bóyá wọ́n ti kúrò ní church yẹn tàbí wọ́n ṣì wà ń bẹ̀ bí ẹ̀mí Ọlọ́run ṣe fi hàn mí. Ṣé wá rí Bùkọ́lá Jesse? Ṣe rí mi ì mọ ibi tán lè gbé lady yìí lọ. Lady yìí ò lè jẹ́ èèyàn mọ́. Ẹ kọ́ sílẹ̀. Tí a bá fi máa rí inú oṣù karùn-ún ọdún ní bí ẹ̀mí Ọlọ́run ṣe ń bẹ tí àwọn ènìyàn sì wà. Àdàbí tí ò bá sí Ọlọ́run ọba ní òkè mọ́. Àdàbí tí kì bá ṣe abẹ́ obìnrin ni Genesis gbà jáde. Àdàbí tí ìyá Genesis ò bá da omi ara àti ẹ̀jẹ̀ ara lé lórí. Àdàbí tí wọn ò bá fún ní wàrà méjì tó wà nínú wọn. Àdàbí tí kì bá ṣe wò kó tó ti ń bẹ ní ìdí ìyá Genesis lọmọkùnrin yìí bá gbà jáde. Tó bá fi máa tónú oṣù karùn-ún ọdún, n tó máa ṣẹlẹ̀ sí Bùkọ́lá máa ní agbára.
What's all this? What's this?
Jésè, n tó máa ṣẹlẹ̀ sí máa ní agbára, ó máa fátà gan. Tó bá wá wù ú o, bá a ṣe ń sọ̀rọ̀ yìí, kí Bùkọ́lá jáde, ṣùgbọ́n mo mọ̀ pé ó máa jáde nínú oṣù kejì tí ń ṣe February. Ó máa máa tọrọ àforíjì, ṣùgbọ́n ọmọbìnrin máa tọrọ àforíjì o, kò fọ tọrọ àforíjì o, ìdájọ́.
Ẹ má gbẹ̀bẹ̀ o. Wọ́n ní ẹ má bẹ̀, ẹ má gbẹ̀bẹ̀, ẹ má tọrọ, ẹ má gbẹ̀bẹ̀ àforíjì lọ́wọ́ Búkì. Tó bá bẹ̀, sọ fún pé o ò gbà o. Ọlọ́ọ̀bù ò ní jẹ́ òforí ẹ kókò kókò. Tó bá rí Bukky Jesse ń tàjọ́ nítorí Ọlọ́run, sá fún un, sá fún un. O ò mọ̀ rí o. Ó bá dẹ̀wọ̀n ẹ̀, má sá fún ìwọ ló mọ̀ jẹ́ ó kórí burúkú tiẹ̀ bẹ́.
Wà ń lẹ̀.
Má ń gbọ́ bú mo mẹ́họ, mo mẹ́họ.
Ṣó ti yé yín? Ní bí ẹ̀mí Ọlọ́run ọba ṣe ń sọ, tí Bùkọ́lá bá wá mọ àwọn wòlíì, èmi mọ̀ ipá àwọn wòlíì báàlì yóò lọ sábà wọn, wọ́n á fẹ́ gbà, ṣùgbọ́n níbi tí Bùkọ́lá bá sá lọ, Bùkọ́lá tún wá kó àjálù ńlá, á tún wá kó wọbẹ̀ débi pé tọ́lọ́run bá ń gbọ́ tiwọn, kò tún gbọ́ tiwọn mọ́.
Ẹ̀hẹ́. Ẹ̀yin wòlíì orí Facebook àtẹ̀yin pásítọ̀ tí Bukky máa fẹ́ wá dúró sí abẹ́ yín, wọ́n ní tó bá wá sábà yín, wọ́n ní tẹ́ ẹ bá gbà, wọ́n ló tún kórí burúkú bá yín. Wọ́n ló tún ṣe kíni? Wọ́n ló tún kórí burúkú bá yín. Àánú yín ló ṣe mí. Tó bá ń gbọ́ bú ọmọ fọ́kìn fèrègé, èmi tí mo ti mọ́jà mi tí mo ti so pa.
Ṣó ti yé?
Ó yé mi.
Ṣé wá rí àwọn ènìyàn yìí, méjì nínú church, ẹyọ kan níta ni. Ṣó ti yé? Méjì nínú church yẹn, ẹyọ kan níta ni. Ẹ kọ sílẹ̀, ó dàárọ̀ mà.
Ó dàárọ̀ mà.
Yes ma.
Ẹ ṣé mà.
Ọ̀rọ̀ lẹ ti gbọ́ yẹn o. Tó bá wùn ẹ́ gbọ́, tó bá wùn ẹ́ má gbọ́. Èmi máa rí yín ní alẹ́ crossover. Mo fẹ́ lọ sùn, mo fẹ́ fi gbogbo, ah, mo yìí ń bọ̀ ní, mo yìí máa jáde lọ́la. Ah, kí ló yẹ kí n ṣe yẹn o? Mo yìí máa jáde lọ́la, bẹ́ẹ̀ ni. Tó bá wùn ẹ́ gbọ́, tó bá wùn ẹ́ má gbọ́. Wàhálà ló ṣe kíni, wàhálà ló kó rẹ̀ sí. I will see you again tó bá di crossover night. Ẹ ṣáà rí pójú mi, ẹ rí pé mo ti fẹ́, mo ti wà, mo ti ẹ̀ ti ń sùn gan ọlọ́run, because mi ò rọrùn sójú, mo ti ń sùn. Mo ń lọlé wa, mo fẹ́ lọ sùn. Don't forget LPD Couture Collection by Lady Polo D. For all your human hair, please contact Tina Bird. The hair that I'm wearing today is from Tina Bird. And of course, for all your spiritual herbs, don't forget to contact our sweet, lovely doctor, Dr. Esther Tokunbo Aboderin, also known as Esabod Spiritual Center. Kó lọ sí www.esabodspiritualcenter.com for all your spiritual kini, for all your spiritual help. Dodo, we go be in church on the 31st to do early. Yes, I'm gonna come early. I'm only coming to show you this lovely dress. I have this nice dress, nice dress. Tí mo fẹ́ ṣe kíni, tí mo fẹ́ wọ̀ wọ New Year. Not to talk about her. No, I ain't got time for that bitch. Fuck off, bitch. Ta ni ó máa sọ̀rọ̀ wèrè ní ìgbà tí mo fẹ́ wọnú 2021? Ọlọ́run má jẹ́ n ṣorí burúkú. So yeah, I just want to come and show you this beautiful dress tí mo fẹ́ wọ̀. I'm gonna be online for maybe say 30 minutes or an hour, and that's it. I'm going to show you what I'm wearing right now. It's a top and pants. LPD Couture Collection by Lady Polo D. Ẹ jẹ́ kí n lọ síbi ibi orin tí mo gbọ́ nígbà tí mo bẹ̀rẹ̀ show yìí. Kí n fi ṣe kí ni, kí n fi dá wa lára yá.
Bá a ṣe fẹ́ máa ṣe kíni, bá a ṣe fẹ́ máa lọ sìn.
Sí mi. Ọmọdé ẹ yọ́nú sí mi.
This particular top is stoned ní gbogbo òkè pátápátá. I don't know if you can see it in the video, but I'll make a recording of it. I'm so tired. I need to go and sleep. I don't know why I'm so tired today. Hold on. Multi. You know we're having sales. Make sure you follow me on WhatsApp 07961011814. That's 07961011814 so that you can view all our sales item. I have been busy with customer all night, most especially the people in America, because of our sales. Yes. So make sure you contact me on WhatsApp. Go and add us on WhatsApp so that you can view all our lovely collections. Kí ló mú wọn tó fẹ́ dúró? All our lovely collections. I don't know why that doesn't want to stay. Ọlọ́mọ èmi náà kò tí ń lọ anyway. So take care. Bye bye. Jẹ́ n jó sílé kan lè rí ní tí mo wọ̀.
Ẹ yọ́nú sí wa. Gbogbo ẹni bá yọ́nú sí wa. Ìyọ́nú Ọlọ́run ọba, ìyọ́nú Ọlọ́run ọba, ìyọ́nú Ọlọ́run ọba lẹ́ ó máa rí.
This is last Sunday of the year. If you are in the church,
I don't know if you can see the stoning.
Hallelujah.
Genesis Global, ẹ máa yọ́nú sí wa. Kí gbogbo ayé máa yọ́nú sí wa. Ọkùnrin yẹn yọ́nú sí wa.
Ẹ yọ́nú sí wa.
Obìnrin yẹn yọ́nú sí wa.
I don't know if this is well positioned.
Gbogbo ẹni bá ti yọ́nú sí wa. Ìyọ́nú Ọlọ́run ọba, ìyọ́nú Ọlọ́run ọba, ìyọ́nú Ọlọ́run ọba lẹ ó máa rí. Ó yá, àánú mo rí gbà, ó ṣe Ọlọ́run Ọládélé.
They've got no choice.
Àánú máa rí gbà, ó ṣe Ọlọ́run Ọládélé. Ìgbà yìí ṣe mí mọ̀ ọ́ ṣe. Ọlọ́run ló gbogbo fọlẹ̀. Ládélé lọmọ kìnìún ẹ̀yà Júdà. Ọmọ gbogbo ilé Jésè.
Ó ṣe Ọlọ́run Ọládélé.
Ọmọ aládé àlàáfíà.
Ó ṣe Ọlọ́run Ọládélé.
Àánú làrí gbà.
Ó ṣe Ọlọ́run Ọládélé.
Bóyá ẹ lọ sọ fáyé wípé bàbá fẹ́rẹ̀ dé. Bàbá fẹ́rẹ̀ dé.
Bàbá fẹ́rẹ̀ dé.
Ọládélé lọ sájò. Ó máa darí bọ̀ láyọ̀. Kò ní rájò gbé sájò. Ọdún kan àkùjọ́bọ̀. Ọdún kan ń bọ̀ wá dìtọ̀. Ọdún kan àkùjọ́bọ̀. Ọdún kan ń bọ̀ wá dìtọ̀. Ẹ sọ pé bàbá fẹ́rẹ̀ dé. Bàbá fẹ́rẹ̀ dé.
Sọ̀rọ̀ sókè.
Ń bọ̀ láyọ̀. Ṣé ní Sọlá lọ sájò?
I'm so tired.
Gbogbo yín lẹ ó gbà pọ́ lọ́rùn o. Ìṣọ̀lá o, Ọládélé wà láàyè o.
Bukky Jesse ó gbà.
Lẹ ó gbà pọ́ lọ́rùn o, kìkì kì í sùn rárá.
Wàá fẹ́ jẹ.
Mo ní gbogbo yín lẹ ó gbà pọ́ lọ́rùn o. Ìṣọ̀lá o, Ọládélé wà láàyè o. Gbogbo yín lẹ ó gbà pọ́ lọ́rùn o, kìkì kì í sùn rárá. Ó ṣoore fún yín, ẹ tún bínú.
Ẹ tún bínú.
Ládélé tẹ́lẹ̀ ò fẹ́ rí. Gbogbo èrò ìka sọ́mọ làkejì o, òkìkí tẹ̀lé ò fẹ́ rí. Gbogbo yín lẹ ó gbà pọ́ lọ́rùn o, Ìṣọ̀lá o, Ọládélé wà láàyè o.
Bukky Jesse.
Gbogbo yín lẹ ó gbà pọ́ lọ́rùn o, kìkì kì í sùn rárá. Ní Genesis, ẹ ṣáà mọ̀ báwa ṣe yín Jésù, ó dùn mọ́ wa tó wú wa lórí kan.
Ẹ ná mi lówó. Hey! Hey!
Ẹ ṣáà mọ̀ bí mo ṣe yìn Jésù ó dùn mọ́ mi tó wú mi lórí gan.
Somebody praise him.
Orin ọpẹ́ ló yẹ Jèhófà Ọlọ́run ńlá. Orin yìí ló yẹ Jèhófà Ọlọ́run tó tó.
Come on.
Bẹ́ẹ̀ni kan bá sọ pé kò sí Ọlọ́run lọ́run ó níbi tó gbọ́mọ.
Ó jó mú kí o. Ah, Ọlọ́run.
Bẹ́ẹ̀ni kan bá fi Jésù sílẹ̀ tó tẹ̀lé ṣù ó níbi tó gbọ́mọ.
Unstoppable generation. Can I hear you scream?
Ayérayé sáni Jèhófà Ọlọ́run ńlá.
Oh my God.
Ayérayé sáni Jèhófà Ọlọ́run tó. Mo máa pẹ́ mi wá. Mo ti mọ́ pẹ́ mi wá o. Mo máa pẹ́ mi wá fọ́ọ̀bà Ọlọ́run mi. Ọba aláṣẹ láyé, ọba aláṣẹ lọ́run mi. Ó lọ́kànrin kése títí ayé àìní pẹ̀kun. Ẹlẹ́dùmarè ọba mo ní bọ́lá. Kò bá ló jẹ́ méjì tó jọ pẹ́ lọ́gbọ̀ọ́ pẹ́.
Are you happy in his presence?
Bóyá gbogbo ìjọ ṣẹlẹ̀, ó yẹ jẹ́ ká jọ rìn